Lọ attend sí wọn.
Báwo ló ṣe máa sọ pé kí n lọ serve wọn? Ó ṣe ní kíkẹ́ gbé e lọ. Èmi tí mo ṣẹ̀ṣẹ̀ dé.
Ó ti lọ attend sí wọn tẹ́tẹ̀lẹ̀. Wọ́n dẹ̀ ní pé wọ́n làwọn fẹ́.
Ta ni?
So, customer.
Ẹni tó jókòó.
Ẹ nà ó. Lọ attend sí wọn kíá. Wọ́n ló mọ kọ́tẹ́ ló dá papọ̀.
Ẹ kú jókòó sàn.
Àlàáfíà ni. Ẹ jọ̀ọ́, ẹ kí n rí ẹ.
Okay.
Ẹ má bínú, àtàtàrọ̀ mo ti dé tí mo ti jókòó sí báyìí. Kódà wọ́n fẹ́ serve mo ní pé tó o bá ti dé, kí anybody má serve mi.
Ẹ ṣé sà.
Ẹ mi ò mọ̀ bóyá èmi àti ẹ lè jọ ọjọ́ rẹ̀ àbí kó tẹ fún mi nọ́mbẹ̀.
Kí lẹ ń sà?
Wọ́n pè mí mọ̀ bóyá èmi àti ẹ lè jọ ọjọ́ rẹ̀ àbí kó tẹ.
Kémi àti yín jọjọ́ rẹ̀.
Yeah.
Àwùsùbìlà. Kémi àti yín jọjọ́ rẹ̀. Ẹ sà, kò ń ṣe gbogbo àwọn tí ẹ bá rí ń bí báyìí tó jóbìnrin tó ń ṣiṣẹ́ ń bí lẹ ṣe believe pé kàn lè máa sọ̀rọ̀ sí anyhow, ẹ fẹ́ fẹ́ wọn, fẹ́ gba nọ́mbà, ṣó ti yé yín sà? Ẹ wò, ẹ má bínú, tẹ́ bá ṣì need anything, màá wá serve yín, ṣe gbọ́? Kẹ́ ẹ̀ jẹ́ ara yín, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kú jókòó, ṣé wàá òkè?
Ọlọ́run ṣàjọ, Ọlọ́run jẹ́ orọ́ kọ́ṣá.
Ẹ pẹ̀lẹ́ bro.
Ah, èwo ń tiẹ̀?
Ẹ ti bínú.
Mo pẹ́ sọ̀rọ̀ ni.
A ní ẹ má bínú.
Wo, mi ò kí ń fẹ́lẹ̀ pa o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pass aggression sí mi.
Aggression wúrẹ́ wo ló ń pass ẹ? Ọba ló ẹ máa lọ.
Salaam alaikum.
Why sound sly? Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Yes. Salaam alaikum.
Wa alaikum salam.
Bó ni Wàsífà?
Ẹ̀kọ́ báwo ni iṣẹ́?
Adúpẹ́. Salaam alaikum. Báwo ni Wàsífà lè ní? Aláàjì ńkọ́?
حي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء باسمه.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
يؤوده حفظهما وهو العلي العظيم.
Ǹjẹ́ òun síjọ́ ńgbọ́ òun ni mo lọ àjò náà tí gbogbo létí á dàtàn báyìí? Ẹ gbà mí.
Aláàjì, bó o ní ò ṣe ní rí bẹ́ẹ̀? Igbó rìnrìn àjò tó rẹ́ ni fi lélẹ̀ fún, kò sẹ́ni tí ó bọ̀ mójútó lójú ó rí bẹ́ẹ̀.
Kò sẹ́ni tí ó mójútó lé ló fi rí bẹ́ẹ̀. Allah akbar. Allah akbar.
Allah akbar. Allah akbar.
Allah akbar.
Allahu akbar. Bàbá, bàbá, yọ̀ǹda mi báyìí. Allahu akbar. Ṣé bàbá? Bàbá, gẹ́gẹ́ bí òye mi àti wọn bá ìmọ̀ tẹ́ ẹ fi mọ̀ mí, mo rántí ìgbà tá a kúnlẹ̀ tá a ń gbowó wúrìdì níwájú yín bàbá. Omi ìmọ̀ tó tòrò lẹ fi mọ̀ wá bàbá. Ṣe rí níwọ̀nba ọpọlọ tèmi, ntí mò ń rí ni pé ó dàbí pé ẹ ní oríṣiríṣi nǹkan, ẹ ní nǹkan tó pọ̀ tẹ́ filẹ̀, ẹ wá rìnrìn àjò. Bẹ́ẹ̀ wá ṣe rìnrìn àjò ọ̀hún tó bàbá, nígbà tẹ́ ẹ padà dé, àwọn nǹkan ọ̀hún wọ́n ti láàlàsé, wọ́n ti bàjẹ́ tán látòkè délẹ̀ káfàtàn. Àkọ́kọ́ nìyẹn bàbá. Èkejì ni pé ó dàbí pé ẹ fẹ́ fa agídí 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 agbára, ẹ fẹ́ fi fa nǹkan kan kó n bí ọ wà, ẹ ń fa pé ìyá yín mo fẹ́ kó o jókòó sí ibi, mo fẹ́ kó o dúró sí. Àmọ́ gbogbo pa yín náà, nígbà tí nǹkan náà padà wá gúnrégé bí ẹ fi kó gúnrégé sí, gbogbo ẹ wá padà já sásán náà ni bàbá.
Allahu Akbar.
Ó já sásán bàbá. Ilimọ̀ mi ò kò jù báyìí lọ. Ibi tẹ́ ẹ fi hàn mí dé, mo rí dé.
Allahu Akbar.
Ya Allah, Allah, Rahman, Allah, Ar-Rahim, Allah, Al-Aziz, Allah, Al-Qudus, Allah, Al-Mu'min, Allah, Al-Muhaymin, Allah, Al-Mutakabbiru, Allah.
Jazakumullah
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Mo lọ síbi iṣẹ́.
Sọlọ́mọ.
Náà.
O sì ní sùúrù kó kí mọ́ grip kó tó mọ̀ lọ.
Tí n bá ti débi iṣẹ́, mo máa kí i.
Tán, ọba débi iṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà. Tètè máa lọ. Ọlọ́run ọba mi máa sọ.
Gbogbo ohun tí a bá fẹ́ ṣe nílé ayé, ẹ jẹ́ ká fi bísímíláì
Sọ fún ẹ, fọkàn balẹ̀. Sí sórí nǹkan tí ilé wa gbà, òkè ló ti ń bọ̀. Dandan ilé adé ọmọ tí mo sọ fún ẹ kó máa sáàbù wa.
Ẹ kú jókòó.
Ẹ káàbọ̀.
Báwo ni? Àtàrà wọn ti fẹ́ serve wa, òun sọ kó má serve wa torí ìwọ ló máa serve mi better.
Alright, sir. Mo ti gbọ́.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ káàbọ̀ mọ̀mọ́. Ẹ̀yin náà dúró dé látàárọ̀. Wọ́n ní táwọn ò bá rí yín, àwọn ò lè ra nǹkan kan. Ẹ ṣáà lọ bèrè nǹkan tó bá fẹ́.
Wàhálà tí ẹ nìyẹn. Ẹ mà, kí lẹ fẹ́?
Choose well, okay, aunty.
Ẹ̀yin kan.
Ẹ fún ní Smirnoff.
You.
Ẹnikẹ́ni wà.
Ọba.
Ẹ fún lẹ́rìnkì kan.
Yes, sir. Ẹ kí lẹ fẹ́, sir?
Lẹ́yìn tí mo fẹ́.
Sir, kí lẹ fẹ́, sir?
Ó mọ nǹkan tí mo máa mu àbí kí ni wọ́n rò pé kí n mu?
Ẹ ṣé kí n bá yín mú honorable tẹ̀ bá mú wá?
Tí wọ́n pè nǹkan tó wọ́n látọkàn, that is fine.
Okay, sir. Ó wù yín àbí?
That is fine, fine.
Ẹ máa wọ̀rẹ̀, ó ti yé mi.
Kí ló láwọn fẹ́?
Wọ́n fẹ́ ní kí n.
Àti kí ni?
Honorable juice àti bottle water.
Ṣé o ti tán?
Ẹ bá mi pack.
Dáre, Dáre, ṣé kìí ṣe pé o ní hidden agenda pẹ̀lú baby?
Thank you. Wọ́n ní kó serve látara ẹni kó má serve.
Olúwa tó ń ṣe o trust me.
Ah, oníbàárẹ̀ ó ti ń bó lè bọ̀.
So o bẹ̀rù mi jẹ́.
Ah, ọ̀dà, mo ti gbọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ calm down.
Mo ti gbọ́.
Ẹni tí tẹ bá fẹ́, ẹ̀yẹn ti order, ẹ béèrè jíjẹ mímu ní bills on me. Ẹ má wọ.
On you, kí n calm down. Mo ti gbọ́.
Ṣé bí fàájì làwa ṣe ń bí? Ìtàláwà náà.
Mo ti gbọ́ ẹ. Mo ti gbọ́ ẹ o.
Ṣé mo kankan? Ṣé mo pé tó pé gẹ̀yìn ló ń dáná ní kitchen wọn? Ẹ anybody tí gẹ̀yìn bá dáná fún tó bá fún lóúnjẹ báyìí, ah, àlùbáríkà, iyì, Ẹ tún mọ kankan, ọmọ tó ń bẹ lára ẹ̀.
Ó lájẹ́ lára nìyẹn o. Ah, ah.
Kí ló ń ṣe é? Ṣé mo pa àwọn other staff wà níbi tó ti fẹ́ máa sọ̀rọ̀
Òun náà ṣe wá wọ mi báyìí, ó dẹ̀ ní sùúrù. Ṣèbí ọ̀sẹ̀ ni mo ní kí sáré sọ fún ẹ. Ṣé òun pé ọmọ sẹ́ni mọ́ ìwálẹ̀ tí ń pò lé ní mẹ́ta yìí ni? Ọ̀rẹ́ ti sú mi, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé òun nìkan ni? Bí kọ́sọ́mọ ilé dé, Sẹ́límọ́ làwọn fẹ́ o. Bí tọ̀hún dé, Sẹ́límọ́ làwọn fẹ́ o. Kí ló ṣẹlẹ̀? Ṣé òun nìkan ló wà níbà yìí ni? Bọ̀ tí mo ṣe ń wọ Sẹ́límọ́ yìí, tí mo ṣe ń wọ ọ̀rẹ́ yìí, ọmọ yẹn ń lo iṣẹ́. Ó ń lo iṣẹ́.
Kí ló sọ?
Mo ní Sẹ́límọ́ ń lo iṣẹ́, ṣé ògbọ́n
Oní Sẹ́límọ́ ló ṣe. Nígbà tó ń ṣe dídìrín ní ẹni jọ, tí Sẹ́límọ́ ò bá lo iṣẹ́, kí ló expect kó lò? Ṣó máa fà kọ́ ni? Kí ló fẹ́ kó lò? Bọ̀ jẹ́ kémi sọ kinní kan fún ẹ o. Tí Sẹ́límọ́ bá mu wọn tú, máa mu Sam. Bí Sẹ́límọ́ ṣe wà yẹn, tó bá wọnú ihò lẹ̀, máa bá wọbẹ̀. Kò síbi tí mi ò ní bá dé. Ah, ah, báwo ni Sẹ́límọ́ ṣe máa dé ní àná? Àná àbójú òun náà kọrí ebi àná ẹ̀ tó máa jẹ́ pé òun ló máa jẹ́ number one. No, kò lè possible. No.
Máníjà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ̀yin tí ẹ kàn ń gbowó oṣù ni ẹ ní kan ṣe kíní kan kìnìún kan ọwọ́ amúsẹ́lẹ̀ mọ́ ọgbẹ́lẹ̀ wa lórí.
Sórí títí máníjà kò dùn mí o. Títí máníjà yìí ò dùn mí torí ọ̀gá tó gọ́ta owó aláàárọ̀ ó pè. Ṣùgbọ́n ti tip táwọn kọ́sítọ́mà máa fún wa ni. Bí mo ṣe wà yìí, mo ti ní owó lápò kẹ́yìn tí mo ti mówó délé kẹ́yìn nísìnyí, ó ti pẹ́. Ẹnu mi gbẹ.
Tí ẹ ló ń sọ yẹn, ọjọ́ lèmi ti gbowó délé gbẹ̀yìn.
Ó wá mọ nǹkan tó dùn mí jù ni pé tó bá tún wá fún Sẹ́límọ́, Sẹ́límọ́ àti wá ní, "Ah, no, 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 don't worry, don't worry, thank you, sir." Ah, hey. Manager, manager, manager.
Tí mo fẹ́ràn jù.
Alájà lọ́la sàmà lẹ́kùn ẹ rà mà ẹ lọ́la.
Ṣé téèyàn ọba kí ọmọ àfẹ́ ni sọ ọ wọnú wọn ni? Ṣé bí yẹn ṣe kí yẹn nu? Kí ló dé tẹ̀ ṣe làákà ìbáyìí náà?
Ẹ jọ, kí ló dé tí ọ̀rọ̀ wa àfẹ́ ti ọpọlọ yín? Kí la gbé kílẹ̀ dúngbà tí èsì pé mi àti ń jà tẹ́lẹ̀ ẹ̀ kí ni ha?
Àpọ́nlé tí ẹ̀ bá lè fọba, bọ́ bá fọmọ ọba, kò tí ì pọ̀ jù. Bá ti di ohun alábàá, èmi náà mọ̀ ọmọ mójútó wọn. Sẹ́rọ̀ òun àáfà kejì mi, bọ́mọ bá sọ̀rọ̀ yọmọ wà ní.
Ọ̀rẹ́ ni yóò dáa.
Kẹ̀ tó ní kíkiri òsì bí àgbòkú ọwọ́.
Sẹ́rò kò lè mọ́ fi kún nǹkan tiẹ̀ ṣùgbọ́n lè.
Orí ẹ̀mí mi lẹ gbà wọn.
Ṣé ẹ ní ìdí ẹ̀mí ọ̀nà tẹ́lẹ̀ ni?
Sọ ń ro kúrò mi ni.
Ẹ̀mí ò mọ̀ o.
Kéèyàn má ra ìdárò mi o.
Ẹ wo Alájà Sẹ́límọ́, nǹkan yóò ní bàjẹ́. Ọlọ́run sáà ní dààmú yín.
Ẹ lálẹ́ ẹ̀ ní lálẹ́ ẹ̀ lẹ̀.
Sẹ́ni gbogbo bẹ́ẹ̀ ṣe lọ báyìí, àṣà ń fàdúrà ránṣẹ́ sí yín ni.
Ti jáde àdákẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bí láìta òfin kì ní í ṣe.
Bẹ́ẹ̀ni.
Ní í ṣe fún yín. Èmi wá bẹ̀rẹ̀ wàrà fana láwọn kánà.
Mo tún wá fi àhámù sàkákù aláwọ̀ aṣù, mo tún nà mọ́.
Sẹ̀mí àǹbàsílà lèmi wá gbélé. Alimọ̀ wàháyà. Bá a ṣe ń bù ú lẹ́nu.
Ẹ ṣe èèyàn bá wájú wa. Bọ̀ yálà wá bọ́ sórí Yàsín.
Yàsín, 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 Yàsín.
Wọ́n kàn ṣe pé 50,000.
Ah, ó ju 50 million lọ. Mo ń sẹ́nu ẹ̀mí ni.
Ẹ mọ̀ kan.
Torí yìí.
Ẹ jẹ́ kémi náà sanwó àdúrà.
Ẹ wá rí sí Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ fẹ́ sórí ibú débi fẹ́ sórí ibú láíláí. Àlùbáríkà tí yín làwọn jẹ. Ọlọ́run ò ní kúrú làákà yín.
Torí owó ṣe
Èmi náà ní ẹ fọkànbalẹ̀, èmi náà mo wà ń bí kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Ẹ jọ jẹ tẹ́sọ́rà àṣẹjú kan. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Ẹ ní sùn, kí ló ṣẹlẹ̀ ní sùn? Mo ń bọ̀ náà. Mo fẹ́ mọ èyí tó wà ń bẹ̀.
Mẹ́rin ni mo ti fi fojú kà.
Gbogbo yín lọ́wọ́ ta yìí fún o.
Mo ti fojú kà.
Mo ti bá jẹ́ àfa èèyàn èèyàn àfa èèyàn jẹ o. Béèyàn fi ọjọ́ kan jùyàn lọ lé kéwà, àfa èèyàn ní ọ̀jẹ̀ o. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe pé owó.
Ṣé ẹ notice kankan lára yín nísìn? Tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ owó, tẹ́ bá ti ń sọ̀rọ̀, tẹ́ ti ń yanu bẹ́ẹ̀, yín yín mọ́ pọ̀ sí ni. Àkí ló kàn yín náà? Ìdàdé ẹ gbowó.
Wọ́n sọ déètì Délé kéwù.
Ẹ gbà.
Ebi ẹdẹ sẹ̀bí sí mọ̀ wọn ọ̀pá díẹ̀.
Méjì ló wá pa ẹ̀.
Ẹyọ kan ló ti fi ilé.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ní sùúrù, ẹ jẹ́ kọ́kọ́ fi lè sápò náà.
Ẹ̀sìn Ọlọ́run nínú mímọ́. Yá Rọ́bì ò fẹ́ rúdurùdu. Ẹ má fi ìgbà kan bọ̀ kan nínú o. Ẹ̀sìn Ọlọ́run. Ẹ̀sìn Ọlọ́run nínú òtítọ́. Ẹ̀sìn Ọlọ́run nínú òtítọ́. Ẹ̀sìn Ọlọ́run nínú mímọ́. Ẹ̀sìn Ọlọ́run nínú mímọ́. Yá Rọ́bì ò fẹ́ rúdurùdu.
Aláàjì, mo fẹ́ kẹ́ jẹ́ ká ní sùúrù gidigidi lórí ọ̀rọ̀ yìí o. Ẹ má jẹ́ kí á dágun lásì, ẹ jẹ́ ká tún fìgbìyànjú kún. Ìgbìyànjú ló gbà, ẹ tún bọ̀ wá bá a sọ̀rọ̀ ni. Ẹ̀yin náà lẹ máa ń bá wa sọ̀rọ̀ tẹ́ni wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní pé mọ̀njáda wa jáda, pé ẹni tó bá gbìyànjú òun la máa fún níyànjú nínú ìyànjú tó bá gbà. Ẹ jẹ́ ká ṣe sùúrù fa, ẹ dákun torí tọlọ́run.
Ṣeun alájà, ṣeun. Wàláhì tàláhì, mo ń gbìyànjú. Àmọ́ àdánwò tí ó kàn wá kù, tí ó ju àlá kọ́lọ́mọ́ tì sí alágbádá.
Ẹ àdántán ni ká mọ̀ rí Aláàjì. Ọlọ́run ní máa ń fàdánwò kẹ̀dá kó má gbé nǹkan tí ó jẹ̀mí wa kàn wá lọ ni. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, àwọn ànábì Ọlọ́run gan ràdánwò bíi ànábì Ayub alayhi salatu wa salam.
Alayhi salatu
Ànábì Ayub mọ̀ sàárẹ̀ o, ó mọ̀ sí àárẹ̀ fún àìmọye ọdún o, àmọ́ Ọlọ́run padà wò sàn pẹ̀lú ìgbàgbọ́. Ẹ dákun torí tọlọ́run, ẹ jẹ́ ká fọ̀rọ̀ mọ́ Ọlọ́run lọ́kàn.
Gbogbo ohun tí a bá fẹ́ ṣe.
Bóni ṣé ká bá yín ṣètò oúnjẹ?
Ẹ jẹ́ ká fi
Ẹ jẹun, ó ṣe kókó, ẹ jẹun.
Ká fi bẹ̀rẹ̀.
Salam alaikum. Salam alaikum.
Gbogbo ohun tí a bá fẹ́.
Wa alaikum salam. Mi ò mọ̀ pé ń kírun lọ́wọ́ ni. Ọlọ́run àgbà.
Jazakumullahu khairan.
Wàyí àkàràm. Ó dáa. Nǹkan mi wà tí mo fẹ́ sọ fún yín. Àfáà Rahman àti àfáà Rokim wọ́n sọ pé báwọn ra nǹkan bọ̀ nígbà tẹ́ ẹ̀ ń bọ̀ láti ibi iṣẹ́. Ṣùgbọ́n ẹ̀rà tèmi.
Mo ti wọ tí má sì lọ síbi iṣẹ́, màá bá wọn lọ́wọ́.
Ǹjẹ́ rí i, ẹ ṣé. Ẹ má jẹ́ kó oúnjẹ yín tutù kẹ́ tó jẹun.
Tutù.
Yes ma.
O ṣé.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ayyuhal muslimin wal muslimat. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ máa ń wo ètò wa Ẹ̀sìn Àsìnlá Islam ní ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ báyìí lórí ìkànnì tí a wà yìí. Àtúnkì káàbọ̀ ní òní wípé ẹ tún fún ojú yín lóúnjẹ ayọ̀ jẹ. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó sì ṣe é láǹfààní, mashallah. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun náà ni Alhaji Maruf Adéwálé Muhammad Awwal. Àlejò mi pàtàkì lénìí tó jẹ́ pé ọjọ́ tiwọn gangan lè ní àwọn làá máa fún lọ́jọ́ èní láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run tí ó ṣe wá láǹfààní, tí ó gbé wa wọ àlàjánnà onídẹ̀ra, torí ayé ni a ti wò wá báwo la ṣe rí ọ̀run dáadáa wọ̀. Àwọn náà ni Alhaja wa Rahmatullahi. Mo tún kí wọn lénìí pé bí wọ́n ṣe ń gorí ètò yìí láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Alhaja Barka, salamu aleykum.
Wa aleykum salam. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam. Kí ni nǹkan tẹ́ ẹ ní fún àwọn olólùfẹ́ wa tí wọ́n máa ń gbádùn ètò yìí níjọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ gẹ́gẹ́ bí tí Ọlọ́run tún fi sí ẹ lọ́kàn lẹ́ni láti fi bọ́ gbogbo ara lé?
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi.
Mo kí ẹ̀yin olólùfẹ́ Rahmatulahi lẹ́ẹ̀kan sí i. Ojú tẹ́ ẹ fi ń wò mí kò ní fọ́.
Allahumma àmín.
Etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò ní di.
Allahumma àmín.
Ìfẹ́ tẹ́ ẹ ní sí mi tó rà ànábì lẹ nífẹ̀ẹ́ sí lára mi. Ìfẹ́ ànábì náà ò ní kúrò nínú ayé yín.
Sallallahu alaihi
Sallallahu alaihi wasallam.
Sallam.
Lénìí, a máa sọ̀rọ̀ nípa ìhà tí òbí kọ sí ọmọ, tàbí pé ká ní pé ìhà tọmọ kọ sóbì, tàbí ká ní ìwà tí ọmọ lè wù láti fi rí àlùjánnà. Ba'da a'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ọlọ́run ọba àlejòọlá ó sọ fún Rasulullahi
Sallallahu alaihi wasallam.
Ó ní pé gìgísẹ̀ òbí làlùjánnà àwọn ọmọ wa. Ọmọ tó bá fẹ́ rí àlùjánnà wọ̀, ó gbọ́dọ̀ ṣe dáadáa sóbí ẹ̀, ó gbọ́dọ̀ tọ́jú òbí ẹ̀, ó gbọ́dọ̀ kọ̀rọ̀ sóbí ẹ̀. Ànábì sallallahu sọ pé tá a bá gbé ìrun dúró, tá a ṣe Allahu Akbar, tá a ti ń kírun lọ, tá a sọ pé Bismillahi Rahmani Rahim, Alhamdulillahi Rabbil Alamin.
Sallallahu alaihi wasallam.
Tí ìyá bá pè ẹ́ lálákọ̀ọ́kọ́ tó o gbọ́, ẹlẹ́ẹ̀kejì o gbọ́dọ̀ jáhùn. Kò sí nǹkan tí ó máa ń jẹ́ kí èèyàn jáhùn láyé àyàfi tí ọmọ bá gbọ́ ìpè òbí ẹ̀, especially ìyá ẹ̀.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run jẹ́ ká mọ̀ pàtàkì òbí nínú ayé ọmọ, especially ìyá wa. Ó fi a lot of àwọn àyà ó fi back ẹ̀ up. Tí mo bá ń kà wá láì, ẹkún máa ń gbọ̀n mí ni.
Astaghfirullah.
Ọlọ́run, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ó ní wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Astaghfirullah.
Subhanallah.
Subhanallah. Subhanallah alazim. Ọlọ́run jẹ́ ká mọ̀ pé rídùláhì wà rídọ̀.
Ní ìtumọ̀ eléyìí.
Ọmọ tó bá fẹ́ rí àlìjánnà wọ̀, kò gbọ́dọ̀ kọ̀rọ̀ sóbì ẹ̀ lẹ́nu. Tóbi èèyàn bá ní kéèyàn jẹun nǹkan báyìí, èèyàn gbọ́dọ̀ jẹ. Tó bá fẹ́ jáde, tóbi ẹ̀ bá ní kó má lọ, ò gbọ́dọ̀ lọ. Ẹni tí ò bá mọ̀ tẹ́lẹ̀ kó lọ mọ̀ lẹ́nu, torí kò ń ṣẹ̀ṣẹ̀ tó ò bá ti mọ̀. Àmọ́ látẹ̀ní lọ tó bá mọ̀, tóbi ẹ̀ bá ti ń bá ẹ sọ̀rọ̀, tóbi bá pè wá lẹ́ẹ̀kan, àwọn sọ̀rọ̀ ní ká dáhùn lẹ́ẹ̀mẹ́ta. Abdulsamad, naam, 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 kó máa sáré bọ̀, gbogbo ohun tó bá fi ilẹ̀ lóye kó ba lè rálùbáríkà tó.
Naam. La ilaha.
So ìwọ ọmọ tó ń ṣe àìgbọràn sóbì, ìgísẹ̀ àlìjánná rẹ ló ń ta dànù.
Ń fi ṣeré.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni, kò sí bó ṣe lè ṣiṣẹ́ sàárà tó, kó ṣe sádàkọ̀, kó o lọ hajj, torí òpó ẹ̀sìn Islam alakhams lọ́lọ́run pé kó ṣe gbogbo nǹkan tọ́nà ní ká ṣe, tínú òbí rẹ̀ ò bá dùn sí, waste of me níbi tóbi lè dé.
Subhanallah. Subhanallah.
The only thing tí Ọlọ́run ò fààyè gbà, tóbi rẹ̀ bá sọ kó sọ pé káyìn kó ṣe ṣíríkù fún un. Ṣíríkù nìkan lọ́lọ́run sọ pé kí àwọn ọmọ ká má tẹ̀lé òbí, which is kí òbí rẹ̀ sọ fún wọn pé òrìṣà ẹbọ lélẹ́yìí, lọ forí balẹ̀ fún.
Kò máa forí balẹ̀ fún.
That's the only thing. Gbogbo ohun tóbi bá sọ lọ́mọ gbọ́dọ̀ tẹ̀lé. Kọ́lọ́run balẹ̀ kí ọlá kó fún wa ní ìmọ̀ àtòyé, kó fún wa ní sùúrù, ọgbọ́n tá a fi lè bá àwọn òbí wa lò pọ̀.
Àmín. Àmín.
Kódà ìgbà míì, ẹ̀yin ẹ má bínú, ẹ̀yin bàbá wa, òbí náà máa ń ṣe ọmọ, but ẹnu ọmọ kò gbà láti sọ pé, "Ah, màámi, nǹkan tẹ́ ṣe yìí ò dáa."
Gbogbo ohun tí a bá fẹ́ ṣe
Ààrẹ gbọ́, inú mi mọ̀ dùn.
nílé
Wàláhì tàláhì, inú mi dùn pọ̀. Pé obìnrin ṣe tẹ́sí.
ẹ jẹ́ ká fi bísímíláì
Astaghfirullah.
Làákàyè ṣe pọ̀.
Astaghfirullah.
Làákàyè òun pọ̀.
Astaghfirullah.
Mo wò ó, mo tún pa alájà, alájà máa wò ó, káì máa wò ó.
Astaghfirullah.
Omi ọgbọ́n rèé ní bù fún àyíjà mú bẹ̀.
Astaghfirullah, ọlá àlùbáríkà yín náà. Astaghfirullah.
Wàláhì tàláhì mo sì kẹ́kọ̀ọ́ ní tàn ọ́.
Alhamdulillah.
Ah.
Alhamdulillah.
Ọlọ́run ọmọ bá ń wà pẹ̀lú rẹ̀.
Amina ya Allah.
Àwọ̀ ìsìtìjábà òun kò ní pín o.
Àmín. Jazakumullahu khairan. Ọlọ́run bá wa lọ́rọ̀ ẹ̀mí yín. Ọlọ́run ò ní dààmú yín. Kò ní fàá náà dààmú yín. Kò ní fẹ̀yìn náà dààmú yín. Àgbákò tó dé bá Ṣaitan tó fi ṣe orí ibú lọ́jọ́ kìíní àná kò ní ṣẹlẹ̀ sí yín. Tí ò bá ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sí àwọn ẹbí yín. Kò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ kẹwò yín insha Allah. Ọlọ́run bò ní dààmú yín.
Àmín.
Gbogbo ohun tó jáde lára yín kò ní ṣorí ibú.
Àmín.
Hawla la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Màmá ṣègùn sà. Bàbá, ẹ bá ti wá yàn pè mí instead tẹ́ ń fi wá mi lè gbóníṣẹ́ yín pé ẹlẹ́fẹ́ rí mi kí n má yọjú sí yín. Ẹ bá ti máa dààmú wá.
Wọ́n ní ijó tó bá káyàn láàdì kúkú jó.
Bẹ́ẹ̀ni bàbá. Bẹ́ẹ̀ni bàbá.
Wàláhì mo mọ̀ fẹ́ gan ni ẹ̀ fúnra.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah.
And I want you to know something. I'm a fan.
Thank you so much. Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Alájà.
Naham.
Iṣẹ́ mi ò lẹ tó ń ṣe lẹ́yìn ojú ọ̀nà yìí tẹ̀ ń tọ̀ yìí?
Alhamdulillah, alhamdulillah, adúpẹ́ fọ́lọ́run. Ọba tó tó dúpẹ́ fún ni.
Alhamdulillah.
Ọlọ́run yọ̀ǹda, ó ṣoore ńlá fún wa. Torí àwọn ẹ̀dá máa ṣe mistake, a máa sọ pé Ọlọ́run ṣoore kékeré, kò sí ní tó kéré níwájú Ọlọ́run.
Yeah. Allahu Akbar.
Alhamdulillah. Ó ṣe ṣọ́ọ̀bù ńlá gbàǹgbà gbàǹgbà kan fún wa, tá wá gba àwọn ọmọọṣẹ́ síbẹ̀. Irú àwọn nǹkan tí mo wọ̀ bíi jalamiya, abaya, jelibab, alukurian, tesbir, gbogbo nǹkan tá à ń tà níbẹ̀.
Allahu Akbar.
Tí irú àwọn aṣọ tí àwọn ajá náà sì wọ̀ àtẹ̀yìn tẹ̀ ń wọ̀. Màá wá pe ẹni tó máa ń ṣe fàlájì nígbà tó wà láyé kọ́lọ́n fọ̀run kẹwọn.
Àmín. Àmín.
Alhaji Mufta Òde, bisimilahi kulu wallah.
Bismillahir Rahmanir Rahim. Kul Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad, walam yakul lahu kufuwan ahad.
Télọ̀ bàbá, wọ́n ṣì ń bẹ láyé. Màá sẹ́ndì bíi oríṣi bíi mẹ́fà sí wọn kó bá mi fi kóṣẹ́ sí i, kó bá mi fi dá bàbá lọ́lá.
Allahu Akbar.
Kẹ́ ẹ lè ṣe prayer fún wa sí.
Allahu Akbar.
Ẹ má bínú kó kéré sà. Ẹ lè máa bá mi wọ̀ lọ sí Jumat. Ẹ lè bá mi sọ fáwọn ọ̀rẹ́ yín iṣẹ́ tí mo ń ṣe.
Allahu Akbar. Ó bẹ́ẹ̀ sì ṣe ń ṣiṣẹ́ náà, àárín ẹ̀rẹ́ tí ń ráyè ṣe tafsir tí ó dẹ̀ ń lọ, tí ò stop, tí ò ní ìdíwọ́ rárá.
Tọ́, ìbéèrè ńlá lè béèrè bàbá, ẹ ṣé. Ẹ mọ̀ pé kò sí nǹkan tí Ọlọ́run ọba ò lè ṣe. Ọba ńlá ni. Kò sí nǹkan tí ó ṣòro fọ́lọ́run láti ṣe. Tọ́lọ́run bá pè yàn, èèyàn gbọ́dọ̀ dáhùn. Téèyàn ò bá dáhùn, èèyàn ò jẹ bàbá.
Àbí yóò jẹ kòbókò màmá.
Wàláhì làásì.
Wàláhì yóò jẹ kòbókò.
Nígbà míì tá a bá lọ síbi tafsir, táyè bá wà, a máa darí sí ṣọ́ọ̀bù. Àmọ́ tí question bá pọ̀, a gbọ́dọ̀ dá àwọn èèyàn wa lóhùn. Tó bá pẹ́ àbí traffic ń gbà mí, a máa darí sílé. Torí gbogbo ohun tọ́lọ́run bá ti ṣe nírọ̀rùn kò í tún nira mọ́. Ẹni tó bá sì ti gbà fọ́lọ́run, Ọlọ́run ọba á ṣe ìgbésí ayé ẹ̀ nírọ̀rùn.
Fa innamal yusra.
Yusra.
Innama.
Ale usri yusra.
Dìkúrò lá.
Bàbá, mo máa ń bí pẹ̀lú yín.
Tó ń dè.
Ah, wọ́n ṣe sọ mò ń mú mò ń sọ àpò tẹ́lẹ̀ ń gbé Mò ń mú bàbá.
Ó ń dè é, ó ń mú. Pé kéèyàn máa ṣe iṣẹ́ Ọlọ́run, kó máa lọ nílànà Ọlọ́run, kó máa lọ lópo Ọlọ́run. Wàláhì kò dí jíjẹ tẹnu dání.
Wàláhì, alhamdulillah.
Wàláhì tàlá yóò tún wá ṣe ń rọrùn ju bó ṣe rò lọ. Ẹ dúró, alájà, gbogbo àwọn fáǹsì tó wá pọ̀ rẹpẹtẹ tí wọ́n ń pé àmúpè ní last week ẹlẹ́fẹ́ down question, báwo lẹ ṣe ráyè gbogbo náà lẹ́ ń dá lọ?
Biiznillah.
Allahu Akbar. Allahu Akbar. Like I told you, I'm a fan.
Thank you.
Ẹ̀ẹ̀kan tí mo ti gbọ́ program báyìí, mo ní mi ò tún miss ẹ̀ tẹ́psìrì yìí mọ́.
Alhamdulillah.
Àti gba mi ò dẹ̀ miss ẹ̀ títí dì sí.
Jazakumullahu khairan. Àmín.
Àmín.
Sallu ala nabiyil karim.
Sallallahu ta'ala alayhi wa sallam.
Ba'da usu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ya ilahi basa wa ya asmalikata wa ya marufalata wa ya surura sofa wa ya sisalimani wa ya wasi'a magfira wa ya maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in barahmatika ya arhamar rahimin. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin walhamdulillahi Tọ́ bàbá, kọ́lọ̀ ń jẹ́ mi yóò gùn.
rabbil alamin. Àmín.
Kọ́lọ̀ ń jẹ́ àrí yín pẹ́.
Àmín.
Àdúrà tí mo ṣe ní kọ́lọ̀ ń jẹ́ ọba gbogbo wa.
Allahumma àmín.
Ọ̀rọ̀ tá a wá fẹ́ yanjú kọ́lọ̀ ń ṣe yóò ṣe yanjú.
Allahumma àmín.
Kọ́lọ̀ ń jẹ́ ọ̀rọ̀ fún wa.
Allahumma àmín.
Ẹ̀yin ni aṣíájú táwa ń wò.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin làkàsọ̀ tá a fi ń bọ́ lọ́hùn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan la rí lẹ́yìn ìkúnlẹ̀ àfa àgbà. Kí ni ọ̀hún sì fẹ́ dàbí ìdọ̀tí tàbí ká pè nǹkan ẹ̀gbin. Àwa ń wò pé bàbá mọ̀lẹ́ mọ́ rí kinní yìí, a sì gbọ́dọ̀ sọ fún ọ ká lè mójútó. Àbí.
Ẹ pàápàá jùlọ ṣé àáfàá wa tó tá à ń gba ìmọ̀ lọ́wọ́. Fíkìú lánìí wọn ọmọ ní àbí sọ́rífù àbí sẹ̀ríà Islam lánìí wọn wá tẹ̀lé tí dọ̀tí wà ń pò yí ilé àfa àgbà wa tí ń pò yí ẹ̀ àbí àfa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ò lè sọ.
Bàbá wa, Ọlọ́run bò yín lẹ́nu.
Àmín.
Lọ́wọ́ jẹ́ àárín yín pẹ́. Ẹ rí nínú ẹ̀sìn Islam nílẹ̀ yìí lónìí, ẹ̀yin ni àfa àgbà gbogbo.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn wa tá a gbé lọ́wọ́, àwọn bàbá wa ní wọ́n fi lé a lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì já mọ̀ wípé ẹ̀sìn Islam ẹ̀sìn tó mọ́ kánga ni, kò sì ní tọ̀dọ̀ tiwa bàjẹ́. Ẹnu wọn ò gbá láti sọ fún bàbá wa, àmọ́ ọ̀rọ̀ ọmọ wa la bá wa o. Gbogbo òlu ló ti gbọ́ pé ilé ọtí ní ti ń ṣiṣẹ́. Àjà Sẹ́límọ́ ọ̀kan ṣoṣo àràbà lọ́dọ̀ bàbá wa. Ọwọ́ ìwà yẹ kó jẹ́ pé ọmọ bàbá àfa àgbà ni ọmọ lọ sẹ́ńlé ọtí ní ọmọ ta ọtí. Bójú wa ò débẹ̀, gbogbo etí wa ti gbọ́.
Bàbá tálùkùránì sọ pé ìran méje àbóríṣi èèyàn méje ni ó jẹ ìyà tó nípọn tó kọ̀ àárò níwájú Ọlọ́run látàrí ọtí.
Ẹnu tèmi ọ̀gbá wá sí lọ́dọ̀ bàbá wa ní.
Síbẹ̀síbẹ̀ ẹ jẹ́ àsọ àlùkùránì ló sọ fún wa, ó ní tá a bá rí nǹkan tí ọ̀dà tá a bá lè fẹnu sọ tó tóbi láti sọ, ó ní ká dọ́gbọ́n ẹ̀, ká fọgbọ́n, ká fètè, ká fi ara wa lélẹ́yìí tí ń yí ẹ̀ rẹ̀, àbí ká sọ, àbí bàbá ká sọ.
Ẹ ti fàlàyé gbé kalẹ̀, àlàyé ó sì kún. Mo mọ̀ pé bàbá wa ò mọ nǹkan kan tí ń ṣẹlẹ̀ ní, àmọ́ àti sọ fún ọ báyìí ní ìsìn ká tètè gbé gbèsè ni.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. Ẹ ṣeun, ẹ ṣeun, Ọlọ́run ọba ń kẹ́yìn, Ọlọ́run ọba ń kẹ́yìn. Ẹ gbọ́, àdánwò tí ó ju ẹ̀mí wa lọ, tí ó ju mọ́ wa lọ, Ọlọ́run ò ní kárí ẹ̀.
Allahumma amin.
Mo ti gbọ́. Ìdí náà sirata mustaqim.
Àfihàn lọ́lọ́run.
Àfihàn lọ́lọ́run.
Àfihàn ní.
Wàláhì tàláhì sùmọ́bìláhì làṣàláwà. Òun ni ó fi mọ̀nà lórí ọ̀rọ̀. Ṣẹ́rí bí n bá sọ fún yín pé wọn ò tí ì gbọ́ ń pa ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàláhì àbòsí ni.
Allah, bàbá wa láwọn ti mọ̀ tipẹ́.
Subhanallah.
Wọ́n láwọn ti mọ̀ tipẹ́.
Ẹ àmọ́ yìí náà láàgàfú rọ̀hí.
Aláforíjì lọ́lọ́run.
Aláforíjì.
Kábíyèsí, Allahu Akbar.
Aláforíjì ni.
Ẹ gbọ́. Ọ̀nà ní ìyànjú ọ̀rọ̀.
Bàbá, ẹ̀yin yóò gùn, àárín yín pẹ́, níbi ó dé dúró ẹ bá ń tètè gbégbèsè lórí ẹ̀ kó yá kánmọ́kánmọ́ kí ẹlẹ́hàá kó kú ònú mú kó kú ònú ìdọ̀tí hùn Kó tètè máa bọ̀ láàrin àwa aláàfẹ́ ẹgbẹ́ rẹ̀.
Nínú ilé ìdọ̀tí.
Ẹ bá ní gbégbèsè kíákíá, kí ni òun ti fẹ́ máa dariwo láàrin ìlú, tọ́ra àgbọ̀dọ̀ parọ́, ó ti ń dábùkù.
Pàápàá jùlọ sí ẹ mọ̀ pé àwọn ẹlẹ́sìn méjì yóò tún kù, àléébù àwọn máa sọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Subhana rabbika
Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi.
Mo gbára lé ọ, mo gbọ́kànlé Ọlọ́run ọba, mo fi ayé mi lÓlúwa lọ́wọ́.
Ya Sheikh.
Ọba tó ń ṣàánú mi látàtàná Ọlọ́run títí dòní àlọ́ má padà lẹ́yìn mi títí lọ́la.
Allahu Akbar. Allahu Akbar.
Akramakallah, ọ̀rọ̀ yìí ń sọ̀rọ̀ ìbànújẹ́. Bàbá, ẹ̀yin onímọ̀ náà lẹ́ni kayfa ma yakunu murabbi.
Yakunu murabba.
Bàbá, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ máa dúpẹ́ pé ìlànà tẹ́ ẹ fi ṣe ìdásí pé kí wọ́n máa tọ̀ nípa ti ìmọ̀ ti Islam yìí, wọ́n tọ́ wọ́n ti mọ̀. Ọ̀rọ̀ yín tiẹ̀ wá tó sọpẹ́ bàbá, ìgbà tí ẹ ṣe pé sẹ́ ìdákánlẹ̀sẹ̀ àbí wọ́n rọ lápá, Bọ́n bá tiẹ̀ wá kán lẹ́sẹ̀ tán rọ lápá náà, a máa dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́, alhamdulillahi rabbil alamin. Èyí tá a bá wá fẹ́ láwàá sọ fọlọ́, a fàyọ pẹ́lẹ̀, a tó wá sọ èyí tá a fẹ́ fún. Ẹ wàá wọnú bá ti nínú bàbá, ẹ yóò kó ẹ̀yin àti Ọlọ́run, ẹ dẹ̀ bá Ọlọ́run sọ eléyìí ní ìfẹ́, eléyìí ló kù tí mo fẹ́ kó bá mi lọ́wọ́ sí.
Wọlé alúwà.
Akramakallahu, akramakallahu bàbá.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanirrahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim.
Ẹ̀sìn Ọlọ́run nínú òtítọ́. Ẹ̀sìn Ọlọ́run nínú mímọ́. Ya Rabbi ò fẹ́ rúdurùdu. Ẹ má fi ìgbà kan bọ̀ kan nínú o. Ẹ̀sìn Ọlọ́run. Ẹ̀sìn Ọlọ́run nínú òtítọ́. Ẹ̀sìn Ọlọ́run nínú mímọ́. Ẹ má fi ìgbà kan. Mo lẹ́sìn Ọlọ́run nínú òdodo. Ẹ̀sìn Ọlọ́run nínú mímọ́.
Salaam alaikum.
Wa alaikum salam. Tani?
Mariam ni mà.
Ah, wọlé.
Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi.
Kí ló ṣe yín? Ẹ lọ bí iṣẹ́ ni. Ó rẹ̀ yín. Ṣé ẹ ní ìdògùn ni?
Rárá.
Wọ́n ti sí oúnjẹ tán nísàlẹ̀ lèmi ṣe ní kí wá pè yín.
Kí lẹ sè?
Rice.
Rice.
Bẹ́ẹ̀ni.
Ṣé dòdò wà ńbẹ̀?
Ìyẹn ni mi ò lè sọ bọ́, kò sí wàhálà tí ò bá sí ń bẹ́ẹ̀ á ṣe yẹn.
Ok, máa lọ tẹ̀, mo máa join yín.
Ìgbà wo lẹ ń bọ̀?
Báwo máa join yín.
Àbí kí n kúkú lọ ra oògùn? So tẹ bá ti wá jẹun tán, ẹ lè lo oògùn yẹn lé.
Mariam, mo máa join yín. You can go.
Ẹ má pẹ́ o, ó dà mí. A máa retí yín.
Bẹ̀rẹ̀ sí i. Gbogbo ohun tí a bá fẹ́ ṣe o.
Takbir! Ẹ dákun, ẹ bá ń gbọ́ lọ́wọ́ ọba tèmi ga jù báwọn lọ. Allahu Akbar. Suratu Tariq òun ni a sọ̀rọ̀ lé lórí lónìí. Bismillah.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
Mashallah, mashallah.
Was-samai wat-tariq wa ma adraka ma at-tariq.
Ọ̀dà báwọn. Ẹ̀dùnà, èwo nínú yín ni ìmọ̀ àyà yìí yé dáadáa tó lè tàn yẹ́bẹ́yẹ́bẹ́ wọ̀n bá?
Bismillahirrahmanirrahim.
Wasamai watarik wàmọ́ hadiraka mọ́tọ́rik. Ẹ ráyà yìí, Ọlọ́run sọ̀rọ̀ nú ẹ̀ púpọ̀. Ọlọ́run lòun fi sánmọ̀ búra. Wà má àdìráyíkà mọ̀tọ́rì àti gbogbo nǹkan tí ń rìn lóru.
Allahu Akbar.
Bó o láṣẹ mọ tí ń rìn lóru.
Allahu Akbar.
Inú ẹ̀ lòṣùpá wà, lòkùnkùn wà, nìràwọ̀ wà.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Ẹ dákun, ẹ bá ń gbọ́ lọ́wọ́ ọba tó. Èmi ò sì mọ̀ pé Ọlọ́run ọba tí yín kò jù bá ń lọ wájú. Ẹ̀yin Sẹ́límọ́, wàsífà tí ó wáyé lọ́la, bó o ní ṣébi tó ń lọ ọ̀pọ̀, ṣé o lè ráyè kẹjọ ṣe?
Inshallah bi kudratillah.
Allahu Akbar. Salatul Fati.
Tí a bá fẹ́ ṣe nílé ayé, ẹ jẹ́ ká fi bísímíláì ká fi bẹ̀rẹ̀ sí i.
Alẹ́.
Salamu alaikum.
Aleykum salam. Ẹ̀yà ajá, ẹ̀lẹ́. Àdẹ̀kù oúnjẹ mi tí ìmáàmù wa ti fún wa jẹ lónìí. Lágbára Ọlọ́run, bó ti gba etí ọ̀tún wa wọlé, kò ní gbà tó sì jáde.
Allahumma amin. Ah, anakunla. Nǹkan kan yà mí lẹ́nu nínú mosque lẹ́ni lórí ọ̀rọ̀ Hajj Àṣẹlẹ́mọ́. Gbogbo bí Alhaji ṣe ń ṣe wáàsí fún wa, àwọn náà tún dá sí i. Èrí pé wọ́n ti change.
Iṣẹ́ Ọlọ́run ni. Ẹ wá jẹ́ n fi dá yín lójú, gbogbo ọ̀sẹ̀ ọ̀sẹ̀ tá à ń ṣe wàsífà, Ajé Àṣẹlẹmọ́ mọ̀ wá pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Ó mọ̀ pẹ̀lú wa.
Ṣé pé gbogbo iṣẹ́ tó ń ṣe yẹn, wọn ò ní lọ síbi ibẹ̀ mọ́?
Kò sí nǹkan tó jọba àwọn.
Rárá.
Ẹ ṣeun. Ó dáa, ó dàbọ̀.
Ó dáa.
Ó dáa o. Lọ ṣàánú tí wàá change. Ẹ̀rí bó ṣe ń ṣe tọ́pọ̀ ń ṣe tán tán ìsálámàlẹ̀ sálámàlẹ̀ sálám.
Ya Rabbi ò fẹ́ rúdurùdu. Ẹ má fi
Sẹ́límọ́, ọ̀ ṣàkíyèsí nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n á wò pé kí n má dákẹ́ lórí ẹ̀. Kí ló dé? Ọ̀ lọ bí iṣẹ́ mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣé ò sí?
Kò sí nǹkan kan. Mo kàn rí wípé iṣẹ́ yẹn ẹ̀gbin ti pọ̀ jù ńbẹ̀.
Ọ̀ ẹ̀gbin.
Bẹ́ẹ̀ni.
Kí ló ń wí torí ẹ̀gbin ló ṣe lọ bí iṣẹ́? Àyìnbó wa lọ fẹ́ wà tẹ́gbin ò ti ní kàn ọ́. Ànábì wa gan Muhammad sallallahu alaihi wasallam, gbogbo ibi tí ń lọ ní ti ń rẹ̀gbìn kọ̀kọ́ ni. Kárí gbogbo ẹ̀ ní fi ń rẹ̀gbìn tí ń kọ́, tí ń rẹ̀gbìn tí ń kọ́. Bẹ́ẹ̀ mìíràn ṣe ń pe okọ rẹ̀ lónìí, wàláhì tàláhì àní pé.
Sallallahu alaihi wasallam.
Èèyàn máa ń gbẹ̀gbin mọ́ra ni ti gbọ́ gbogbo ẹ̀gbin kọ́ làá sọ pé wọ́n ta dànù, wọ́n ta dànù. Ọlọ́mọdé yẹn ó tàrí dànù mẹ́gbin. Ọgbọ́ fìyàn ọwọ́ kọ́ mọ́ fi jẹun. Ọ̀dà ń bọ̀ bá ọ̀lọ́bí iṣẹ́ ẹlẹ́gbin mọ́, iṣẹ́ ìwò ló fẹ́ wọn ṣe?
Mo ti jókòó, mo dẹ̀ ti rò. Mo wá wò pé ipa epo lè ra máa ń tọ̀. Mo pé ojú ọ̀nà tẹ́ ń tọ̀ yìí lèmi náà fẹ́ mọ tọ̀.
Allahu Akbar. Allahu Akbar. Sẹ́límọ́.
Náà.
Òpó tí mò ń tọ̀ yìí, wípé òpó yìí tèmi ń tọ̀ yìí tí wọn ò mú kan mọ́ kan, ìwọ náà mọ̀ tọ̀. Alhamdulillah.
Ẹ kú ìjókòó, Alájì. Ṣẹ́rí, èmi tẹ̀wé contractor kan ni mí. Mo máa ń gbaṣẹ́ ní different companies káàkiri. Ṣé wàá ní nǹkan tó gbé mi dọ́dọ̀ yín pọ̀ gan? Ó ní contract kan tí mo ti ń bìdì fún láti bí ọjọ́ 3 tí mo ti náwó, tí mo ti nára gan. In fact, níbi tí mo ti báṣẹ́ yẹn dé, ọlá bọ́tùnà ni mo ń expect advance payment wọn pé kí n máa báṣẹ́ lọ.
Sáyé ní secretary wọn kàn pè mí láàárọ̀ wípé superior officer àwọn ní company àwọn sọ wípé another person ó ń bọ̀ wá bid fún nǹkan tá a ti ń bid for the past 3 months, tó yẹ pé kákan gbowó ló kù. Ẹnìkan á kàn wá ṣe gbogbo iṣẹ́ táwa ti ṣe, òun á kàn wá, á kàn jẹ́ just like that. Níbi tí mo ti wá ń pọ̀ gbogbo ọkùnrin, ẹnìkan tó wá sọ fún mi wípé pé ọ̀rọ̀ mi kí n má pàyà rárá, pé ẹnìkan wà tó máa júwe fún mi, ìyẹn ẹ̀yin, pé tí mo bá ti dọ́dọ̀ yín, gbogbo òkè ìṣòro mi pátápátá, gbogbo ló máa di pẹ̀tẹ́lẹ̀, nítorí ẹ̀yin ni wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n ń sọ.
Astagfirullah. Ah, astagfirullah. Ẹ gbọ́, ìyá wa.
Sá.
Aláì Ọlọ́run ọba nìkan ni wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Èèyàn kankan ò tó jẹ́ ho bí wọ́n bá pé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Àpọ̀dánù. Ńgbà ń bá pé èmi wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Bí èmi wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tẹ́ wá pé bí n bá ní àdánwò bí n ti kan, ta ni wọ́n kó sí láyà?
Ọlọ́run ní jẹ́ kára dán o.
Àmín, àmín, Ọlọ́run ò ní járe. Àmọ́ bẹ́ẹ̀ mi náà bá ní nǹkan tó bá ti kàǹkà láyà mi, ebẹ́ nìkan ni wọ́n gbé lọ́ba. Ńgbà wọn ò lè dá yín fún ara mi, àbí bí n bá tara mi jẹ lókù. Ọlọ́run ọba tí wọ́n lọ kó bá wọn, kún fàyà kún, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, wàláhì tọ́lọ́run ọba ni.
Àdúpẹ́.
Tẹ wá rí yìí tí ẹgbẹ́ wa yìí náà tọ̀ bíntín ní lójú Ọlọ́run ọba, yọba yẹpẹrẹ rẹ̀, wàláhì tàláhì.
Àmín. Àmín.
Àdúrà náà ni, àdúrà láṣẹ, àdúrà ni, àdúrà náà láì kojú ẹ̀. N tá sì ṣe rèé, ètò àdúrà láṣẹ fún yín tí bàbá tí a parí àdúrà, gbogbo nta bá ní ẹ ṣe, tẹ bá ti ṣe ńtọ̀ ní gbogbo bùkátà yín lọ́ba bíyà. Contract ń sèré tí yín ní ọ̀jẹ̀.
Àmín.
Ọlá òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ọlá Safa àti Marwa, ẹ fọkànbalẹ̀, wàláì tí yín.
Sallallahu alaihi wasallam. Aláàjì, ó dàbí ẹni pé àlàyé tí mò ń ṣe fún yín ò yé yín. Ọ̀rọ̀ contract ńlá là ń sọ yìí. Èmi expect kẹ́ wọlé, kẹ́ gbé àṣejẹ tó gbóná, àbí nǹkan tí màá dé mara bí ikùn bí gbogbo ẹ̀ abẹ́tẹ̀ fún mi lẹ́yìn ọdún, tó jẹ́ pé tí mo bá dọ́dọ̀ àwọn ará bí wọ́n mọ̀ rẹ́rìn sí mi ni, tí ìfìgbà contract débẹ̀ wọ́n ò ní mọ̀.
Subhanallah, ìyá wa, ṣé bí ìfúnpá ẹ òǹdè bàǹtẹ́ nǹkan kan, la ilaha illallah. Ẹ dákun, bí n bá wá fún yín níyùn, bẹ́ẹ̀ bá wẹ̀ tẹ́ gbàgbé ẹ lẹ̀ tẹ́ mú lọ bí ẹ ti fẹ́ bí di contract nǹkan, kí ni yó ṣẹlẹ̀? Wọn ò ní fún yín. Àmọ́ àdúrà tẹ́ ń wò ó, inú ẹ̀jẹ̀ báyìí ńlá àdúrà gbé. Bàdúrà bá ti wọ̀nyàn látàn, kọ́ máa lọ ní gbogbo bí wọ́n bá wù kéèyàn máa lọ, kò bá ìtọ́jú ogun bisimilá, kọ́ máa lọ ní. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá dé ọ̀hún báyìí, àdúrà tó bá ti wà nínú ẹ̀jẹ̀ kì í jáde mọ́.
Èmi náà mọ̀ ń gbàdúrà, Aláàjì.
Ẹ ọ̀dà ẹ mọ̀ gbà á, àdúrà wù ṣe fún mùmíní. Àdúrà tẹ̀ ń wò ní ìdà fún mùmíní láti máa fi bẹ́ gbogbo ogun kọ́ ga tó báyìí, wàláhì tàláhì yóò ti bẹ́, kò sì ní jù báyìí lọ. Ṣe rí àdúrà tẹ́yìn náà lẹ́ẹ̀mọ́ ṣe tọ́lọ́n ti fi rọ̀ yín lọ́rùn, ẹ̀yà máa fi ṣeré mọ́, ẹ máa ṣàdúrà gbogbo ìgbà, wàláhì gbogbo ogun báyìí ni mò ń ṣe. Ṣe é ti gbọ́? Ǹta kàn ṣe ǹdá sí náà ni pé bàbá ti ṣàdúrà fún yín, tá a ṣe tá a ṣe tọ̀, àwọn ọmọ kí ó lọ àkójọ ni wọ́n ṣàdúrà fún yín.
Ṣé
Bí wọ́n bá sì ti ṣe tán tọ̀, ẹ̀yin ẹ lọ bí tẹ́ fẹ́ lọ. Kìkì pé kẹ́yìn ọkàn wọ́n bá ti dijọ́ ohun tó bá ti pé kẹ́ ṣe sàárà tó ti yé yín. Bó jẹ́ adìẹ déédéé ni, ó sì jẹ́ àgbò ńlágbára yín bá ká ẹ pa inú Ọlọ́run kò bàjẹ́ sí i. Bó bá tún jẹ́ màlúù gan ni déédéé náà ni. Ẹ sáré pé àwọn tí ebi ń pa ńlẹ́ fi ṣe sàárà fún. Àwọn ọmọ ilé kéwú tí àsìkò jọ, ẹ wá nǹkan tó bá wù yín fún gbogbo ntágbára yín bá ká, kọ́mọ́ jù báyìí lọ, wàláì wọn ó sì gbà, àdúrà yín ó sì gbà, wàláì tàláì àdúrà ju gbogbo bẹ́ẹ̀ ṣe mú yín lọ. Àdúrà aláìlà.
ẹ jẹ́ bá wa ṣí géètì o.
Madam. Ẹ ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ rọra mà.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan. Orúkọ tèmi ni Sẹ́límọ́. Bẹ́ẹ̀ ni.
Kí ni mo rí ṣe fún yín?
Ẹ ṣé. Èmi nìkan lọmọ tí Alhaji bí.
Oh, ọmọ Sheik ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ọmọ Sheik ni mí.
Ẹ kí ni mo wá fẹ́ ṣe fún yín o?
Ẹ ṣé gan. Gbogbo tẹ́ ń bá Sheik sọnù lé pátá ni mo gbọ́.
Oh,
Bẹ́ẹ̀ ni, lórí gbogbo tẹ́ ẹ bá wọn sọ kò sí èyí tí ń gbọ̀n bẹ́ẹ̀.
so?
Mo wá ń wo ọ̀nà tá a fi lè jọ gbégbà tí mo fi lè ràn yín lọ́wọ́.
Ìrànlọ́wọ́ wo lẹ fẹ́ ṣe fún mi? Ẹnìkan ló júwe ọ̀dọ̀ wọn fún mi pé tí má gbé nǹkan wọn máa solve problem mi. Mo dẹ̀ débi àwọn làwọn fẹ́ ṣàdúrà fún mi. Ṣàdúrà ló máa dàbí tí mo lọ. Mo fẹ́ lọ gba contract. Ṣé mi ò ń ṣàdúrà ni? Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mi ò ní time fún jàre.
Ẹ madamu, ẹ mọ̀ bínú, ẹ mọ̀ lọ bẹ́ẹ̀ ṣe wà, ìyọnu lẹ ní ìdí.
Nǹkan tí mo sọ fún wọn náà nìyẹn.
Ṣé rí kọ́ńtrátì tẹ̀ ń wá, ẹ rí gbà nígbà tẹ́mi bá parí iṣẹ́ tán fún yín.
How? Mi ò understand.
Bẹ́ẹ̀
Iṣẹ́ wo lẹ fẹ́ ṣe fún mi? Dáàdì yín sọ wípé òun máa lọ máa ṣe prayer fún mi.
ṣé rí mi tí mo wà wájú yín, mo láṣìírí tí ń ṣe fún yín. Jẹ́ pé kọ́ńtrátì yẹn ọwọ́ yín ni ó bọ̀ sí. Kẹ́ ẹ pé ogún ẹ̀yin wọn ọkọ̀ náà wọ́ sí èmi tí mo.
Ẹ̀mí wípé tí wọ́n débi tí wọ́n fẹ́ fún mi ní contract pẹ̀lú nǹkan àṣírí tẹ̀yìn fẹ́ ṣe fẹ́mi yẹn, èmi ni wọ́n máa fún. But Aláàjì sọ wípé àdúrà nìkan làwọn máa fi ràn mí lọ́wọ́ náà sọ.
Màdàmú, ẹ má fojú di mí, ẹ sì jẹ́ ń ṣe fún yín náà.
Ẹ kí ló dé tẹ̀ wá fún mi?
Ẹ kì í ṣe kíákíá náà.
Ẹ wọlé, ẹ bá mi gbé ní jẹun, contract tí mo sọ yóò pẹ́ mọ́ Monday ni.
Ẹ ní sùúrù, ilé tí ìsùn náà.
Èrò ni kí mo wá sìn ká wọlé ká lọ gbà.
Èmi ẹ gbowó bá wọn. Sẹ́ni tí ń bá fún yín tó bá ṣiṣẹ́ tẹ́ ẹ fẹ́ tán, ní tó bá wù yín ẹ wá fún mi tẹ́ mọ̀ pé mo tọ́ sí.
Ẹ̀mí pé mi ní láti sanwó kankan tẹ́ máa fi fún mi ní nǹkan tó máa ṣiṣẹ́ tó máa fi fún mi ní contract tí mo fẹ́ gbà. Ẹ fún mi nọ́mbà yín.
Mi ní ẹ má jẹ́ ń pè é mọ́, ẹ jẹ́ ń kọ́ ni ọkàn má bàa mọ́ gbọ́.
Kó tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ sọ fáwa náà, ìbẹ́nu ká wí fún bọ́bá dé ni.
Ẹ jẹ́ ká fàrọ̀ kí ibùdé.
Àfàrọ̀ kí ìbúwo lẹ̀ ń dúró dè sọ́tán ìyẹn ọmọ ṣe bálabàlà bíi bẹ́lí ti ẹ̀rọ kó jẹ́ pé ìwọ lọ́mọ dá wa dúró.
Kí ló ń kí n wàhálà àti kẹ́ tó jẹ̀kẹ́jẹ̀kẹ́ tí o fò sẹ́yìn mo dá dúró ni. Ẹ dákun, ẹ má bínú ìyá wa.
Ẹ a ti ń dúró dè yín ti pẹ́.
Ẹ mú ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni wọ́n fi ṣe kínní náà ni. Ẹ má bínú.
Ẹ̀yin lórí ọ̀rọ̀ ṣẹ́tì.
Nígbà tẹ́ iṣẹ́ gbìn èwo lẹ̀ ń pò sí òfò ìbá ìsìn náà.
Kí ló dé ẹ̀yin ò lè mọ́ jà ni?
Kọ́ lóun sọ pé lórí dáadáa wọn yìí náà ni.
Ẹ bọ́lọ̀ mọ̀ fi mí sáàrin wọn ni.
Ẹ wo, ẹ dàlẹ̀, ẹ jẹ́ kí n yàn lọ lórí ọ̀rọ̀ iṣẹ́ tí mo bá yín sọ̀rọ̀ rẹ̀. Àfàrọ̀ kíbù, ẹ̀yin mo kọ́kọ́ fẹ́ bẹ́ẹ̀ ń sẹ́. Ṣe rí, ẹ bá ń wá ewé ọ̀mísìmísì
Ìwé ọ̀mísìmísì, abo àbákọ
méjèèjì lẹ́ẹ̀ bá ń wá.
méjèèjì ni.
Ẹ wà lọ rí bá ń já wá.
Mélòó mélòó?
Ẹ bá ń já méje méje.
Abo méje, akọ méje.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n á dà pọ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣó ti yé yín báwọn? Ẹ wà bá ń wá àtàrí, ẹ jí ń gbọ́rọ̀. Ẹ wà bá ń wá àtàrí.
Àtàrí sátàrí àjà ni àbí tí wọ́n pàdé?
Onípàdé.
Onípàdé mélòó?
Pàdé ẹyọ kan náà ni.
Onípàdé ẹyọ kan.
Ṣó ti yé yín?
Kò sí wàhálà.
Ṣe rí ẹ̀yin ọ̀tún tí mo bẹ̀ yín, ẹ bá ń wáwé pélébé kan ilé ẹ bá hàn sí. Ṣó ti yé yín?
Ṣẹ́yìdá, ṣé tá a bá ti wá hàn tán kí n fi oyin fọ́?
Bàbá sì wí ní ìsìn jàgbà lẹ́ẹ̀mọ̀ ìjà ẹ̀dùn lẹ́sìn hàn kan nu pépà tẹ́ fomi fọ́, ẹ kúkú mọ́ lóyin, bóyá kẹ́ ẹ fomi inú àgbọn fọ́. O ti mọ̀ pé wọn ò dì nù.
Wọ́n ó di kíni? Wọ́n ó di tí Kẹ́tù tó fẹ́ lọ já ewé sí. Ṣé ewé tí wọ́n ní Kẹ́tù ọlọ́jà wà ní ìsìn, ṣé wọ́n wà dípọ̀ mọ́ tíra tí mo fẹ́ hàn ni?
Ebi fa tíà ni, ìfanu tíà ni wọ́n dì ló wù ní.
Ẹ jọ ń bọ̀ lẹ ti rí kẹ́tù.
Torí ẹ bẹ̀rẹ̀.
Mo rò pé ló di fatia ni.
Tọ́tán ẹ̀tẹ́.
Kí n mọ̀ kọ́ wọn.
Àfa rẹ̀ mo jẹ́. Ṣé ìsìn ní ọ̀yìn ni?
Ẹ mọ̀ láìkí wàhálà gan o.
Ẹ wá dùn ìyá wa, Ọlọ́run ní já rí fòrò. Ìrànlọ́wọ́ kan tí ẹ ṣe ni pé ẹ tẹ̀ mọ́ Kẹ́tù létí. Torí bẹ́ẹ̀ ṣe ní ọlọ́jà ewé wáyé, ẹ dáko ewé fún lẹ́ẹ̀kan sí pọ́ mèsèmèsè ni o. Kọ́ má lọ já àkókò.
Jọ ń bọ̀ lọ sí rí kẹ́tù. Ń bọ̀ lọ sí rí kẹ́tù. Níbo ló ti rí kẹ́tù tó rọ̀ bẹ̀rẹ̀ òsínú kó tó ní jàkẹ́tì òsì bí ẹlẹ́dẹ̀ tí ó wọ̀n? Kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ mi gan? Ṣé wọ́n ló rán mi sẹ́ni?
Yóò ṣe ajáwé gbọ́, ó ṣe ajáwé àkókò láì ṣe pé ó fẹ́ gba fọ́ọ̀mù lọ́wọ́ tẹ́kọ̀mù sọ́fẹ́ joyè ni.
Ń bọ̀ lọ sí rí kẹ́tù.
Kí ló dé báyà fárọ̀ kíbù?
Ṣé ẹ mọ̀ bí àfa ìṣe máa ń sọ̀rọ̀ ńgbà míì ni?
Kí ló dé ẹni ṣe sì lára fọ́kẹ́mù tì yín náà?
Ẹ má bínú jàre. Ẹ ṣe máa wọ ọ̀hún òsínú tẹ́rí jàkàtẹ̀jàkẹ́tì òsì bí ẹlẹ́dẹ̀ tí ó wọ̀n. Kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ mi gan? Ṣé wọ́n ló rán mi sẹ́ni?
Kí ló dé báyìí wọ́n fi ṣe yín ni?
Mo mọ̀ pé èègọ̀ lẹ́yìn abẹ́rẹ́, ìwọ sì rèé, ó ṣe làákàyè díẹ̀. Ọ̀dà àtúnbi léèrè ní ìsìn tó bá lè rántí. Offloading ti wà lórí ẹ̀.
Manifesto dé an tampa ẹ Ọlọ́run dákun, mẹ́jọ fẹ́lẹ́ o, mẹ́jọ fẹ́lẹ́ o. Ẹ àfàkẹ́tù, ẹ gbọ́, ewé kí ni ajé Àníkẹ́ lọ rè já wa.
Ewé òkú tí ẹ bọ̀nà ni ọjà wa.
Sọgbọ́n lẹ́nu sí lẹ́nu sí, ṣé mo wọ̀n sọ fún ọ sórí pé sáré dìlítì lórí rẹ̀?
Kí ni? Ẹ torí mọ́ tó kàn yín bẹ́ẹ̀.
Delete kan fọ́mátì ni.
Kò ní làákàyè kan báàkì dá hankali.
Bá wèrè làwọn ẹdítọ̀ ló tẹ́ sáré fọ́mátì àdìsí yìí.
Ẹ gbé ẹja gbọ́rọ̀ ẹ bẹ.
Ó ti rọ mi sáyé ọ́ìlì. Ó ti bẹ́ẹ̀ jíjẹ.
Èwo ni ó ronú?
Ẹ mọ ìyá wa, ẹ mọ da wọn lómo tí n ò gbàgbé.
Ṣé ewé òkó tiẹ̀?
Lórí ìyá wa, ẹ̀yin ẹ̀kan sọ pé ó ti lọ bẹ́ẹ̀ ṣe wà.
Ah!
Ó dá, ó ti lọ.
Ẹ tó sọ pé ó ti lọ. Ìyá wa, ẹ̀yin ẹ tó sọ pé ó ti lọ.
Ah! Ah!
Ó ti lọ, ṣé kìí ṣe pé ẹ delete.
Ah! Àṣà tí fi ń já nǹkan gbà lẹ́kọ̀ọ́ kó tó di pé wọ́n mú wálé kéwú.
Ṣé tá a fi mọ̀ pé láàfà Ketu ni pé ọ̀tá blọọkù rí Ketu, ice block ní Ketu blọọkù kọ́lé.
Tí yín gan ti pọ̀ jù. Ẹ lè ṣe kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ ni.
Bó ṣe wà ojú lásán kí wọ́n fi mú wa lè kéwò, wọ́n dé wa ni.
Ó ti pẹ́ lẹ́kọ̀ọ́. Kí ni? Ó ti fẹ́ lọ́jọ́ àwọn ní gáràjì.
Tọ́tán, ẹ padà tẹ, ẹ padà tẹ onílàbí igi ewédú.
Mùkádàmù lẹ̀ ń bá wí.
Ẹ lọ ṣe nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe.
Wọ́n ní ẹ máa lọ ọ̀dọ̀ yín.
Ẹ má fòyin fọ pépà ní wọ́n fòyin fọ pépà.
Sọ́hun kẹ́ tó ṣe làbí gbẹ́rẹ́ gírì ṣe ìṣèjà lóye kẹ́ ẹ máa bá sọ̀rọ̀ báwọn.
Ẹ lọ ṣe nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe. Ṣé ẹ gbọ́? Ẹ ń sùn.
Máa fi kọrin lọ ní o.
Kí n máa fi hàn tún kọrin.
Ẹ bá mi o, torí ẹ bẹ̀rẹ̀ inú ẹ̀ gbọ́ràn lẹ́ẹ̀kan.
Allahu Akbar, Allahu Akbar. Bismillahirrahmanirrahim. Allahu Akbar. Arrahmanirrahim.
Ah, ah, Assalamu alaikum.
Ẹ káàsán sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ah, ah, kí ló dé, kí ló dé? Ẹ̀yin lẹ ń lọ, ẹ̀yin lẹ ń bọ̀ yìí. Èmi rò pé ń gbẹ wá ń jò ní mo ṣe bí kinní òun mú yín yàjó yàjó ni. Nígbà tí mo sì rí mo ní tọ̀ bóyá kinní bidding contract ti bí bóyá wọ́n tún ti sún síwájú nù. Mo sì mọ̀ pé Ọlọ́run ọba tá gbàdúrà sí kòkó láàyè rẹ̀. Àbí òun kan lánàá, òun kan lónìí, òun kan títí ayé báyìí náà ni. Ẹ ń bò wá ní á bẹ̀rẹ̀ ètò àdúrà yìí.
Lákọ̀ọ́kọ́ náà, kò sí reason fún mi láti padà wá bá yín mọ́ torí wípé ìyanu ṣẹlẹ̀. Mo ti gba kọ́ńtíráàtì látijọ́ náà, wọ́n sún wájú.
Allahu Akbar. Allahu Akbar. Abẹ́ ẹ ṣe ti wá rí báyìí. Ẹ rí sí Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ni.
Ẹ kò tún wá fún wa wàhálà kankan ṣe àjùlọ rẹ̀ lè hàn wá wọn.
Bẹ́ẹ̀ni.
Ó tún wá fi yí agbóda n ò ní jí ẹ ṣe kankan. Ẹ ní bẹ̀bẹ̀ kankan tí wọ́n fi gbàdúrà náà. Àdúrà yìí tẹ̀yìn gbà tí mo ní ẹ máa mójútó kẹ́ ẹ jára mọ́ ńlọ́padà gbà wọn. Ẹ dákun, ẹ bá ń gbọ́ lọ́hùn ọba tóbi. Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ̀lẹ́, ẹ kú oríire náà.
Allahu Akbar. Ṣé rí wíwá tí mo wá bíbá ilé ni, ẹ̀yin kọ́ ni mo wá wá. Bẹ́ẹ̀ ni, àáfàá tí mo ní ó bá ń pe èèyàn wá lókè, ó sì yàn pé ní kí èsì ẹ̀yìn ájà sẹ́límọ́ ni mo ní wọ́n bá ń pè. Torí nǹkan tẹ́yìn sọ fún wa wípé ká lọ jókòó tá àdúrà, táyé pé àwa gan lọ́sàn-án lóru àlè mọ́ gbàdúrà. Lájí abá wọnú ilé ló bá gbé ní táwọn wí fún mi. Wọ́n ní kí n lò ó, pọ́n ṣe ní kí n lò ó gẹ́lẹ́ náà ni mo lò. Mo lò ó tán ní wí, mo tún wí sí i. Bá a ṣe pọ̀ tó ń jọ́ta lọ gba contract ọ̀hún, èmi nìkan wọ́n fún. Tó túmọ̀ sí wípé Ọlọ́run tẹ̀ ń wo ìkókọ́ gbìyànjú. N tí mò ń sọ fún yín jọ́ náà nù. Ẹ wá rí i wípé ìgbìyànjú tí Àjẹ́ Asẹ́límọ́ ṣe fún mi jọ́ náà ló jẹ́ ń gba contract, kì í ṣàdúrà tí mò ń gbà lọ́sàn-án lóru o. Tó yẹ yín. Torí di èyí, ẹ̀yìn àǹfààní tí mo ní bá ń pe Àjẹ́ Asẹ́límọ́, mo náà wá wọlé sí látàárọ̀.
Ẹ dákun, wípé Sẹ́límọ́ ṣètò àdúrà fún yín. Ǹlẹ́ wàá lò lọ bí ẹni.
Ibi tán tó wá ṣe bẹbẹ dé, wọn gbà kọ́bọ̀ lọ́wọ́ mi. Wọ́n ní tó bá wí bẹ́ẹ̀ tó jẹ́ bẹ́ẹ̀ kí wọ́n á dúpẹ́ ọpẹ́ mo wá dà.
Ṣé wọn kọ́ mọ̀ ń bá sọ̀rọ̀ ní Sẹ́límọ́? Ọkàn igi mẹ́tì ni. Mo ní bọ́ lọ tí ní nǹkan tó fún kọ́sítọ́mà mi.
Ẹ ń ṣe bí èmi kàn wọnú àṣírí lọ ni, àṣírí tí ń bẹ lápá ọ̀tún àti tí ń bẹ lápá òsì àti tó tún wà láàrin ẹni èmi wé ń tìrà, mo sì fi ṣe nǹkan ìyọnu fún wọn.
Ìwọ wé nǹkan tíra fi ṣe nǹkan ìyọnu fún yẹn.
Bẹ́ẹ̀ni.
Sẹ́nu Al-Qur'an tẹ́bi ká tá a fi yín mọ̀nà rẹ̀ àbí mi? Àbí ṣé Kùránì pé méjì ni?
Ọmọ gbalaji Aláàjì, ìmọ̀ ti kọjá gbogbo ń tẹ̀ ń sọ̀fà, àṣírí ti gùn gan.
Tọ̀.
Ibi àṣírí wà lọ́nà tó gùn, ibẹ̀ mo ti fà á jáde.
Àṣírí gùn mú bìkan, ìwọ wá gùn tẹ̀lé ọlọ́fà wá láti ibẹ̀ ìwọ. Sẹ́límọ́ ìwọ.
Aláàjì, ẹ̀yin náà lè sọ pé mo pín síbì kan, ẹ̀yin náà lẹ ní àwa mọ̀kún mọ́.
Sẹ́límọ́.
Náà.
Ṣé ìṣe pé o ti ń ṣe ṣíríkù?
Ọ Aláàjì, tó bá yẹ pé ṣíríkù ní owó fi wọlé, ẹ jẹ́ á ṣe.
Láhìlá. Láhìlá hìlá Muhammadu sallallahu.
Sallallahu alaihi wasallam. Ẹ dákun Aláàjì, mi fẹ́ bi yín béèrè kan. Kọ́sítọ́mà yín, ṣé wọ́n fi nǹkan lẹ̀? Àti pé irú mọ́tò wo náà gbé wá kí n lè mọ̀ bí sẹ́ẹ̀ ṣe dáhùn sí. Wọ́n fi nǹkan kan lé àbí? Kán jẹ́ mọ́ ṣe rádaràda. Ń fi nǹkan kan wọ́n. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ń fi nǹkan kan wọ́n. Èmi tí mo ṣe àṣírí, tí mo ṣàṣírí ẹ̀yọ́nú fún wọn, iná ní mú àṣírí tí tún wá púpọ̀ lẹ́lẹ́kejì, ń wá fi ń fi dàdánwò sí wọn lágbára. Bẹ́ẹ̀ ni, ń jẹ́ wọ́n mọ̀ pé mi tí mo ní pẹ́ńsù, èmi náà mo tún ní ìrẹsà díẹ̀. Bí n bá ti kọ́ báyìí tí wọ́n ṣe dáadáa, ń tún mú ìrẹsà, ń tún fi parẹ́.
Láhìlá.
Bẹ́ẹ̀ ni, èmi tí mo mà ti dé Olúnàgún, èmi náà ní mà ti lọ rẹ̀. Ṣé lórí ń tà wọ́n ni? Ń jẹ́ wọ́n, Aláàjì, kán mọ́ mọ́ bàṣẹ́ kéré. Kán mọ́ bàṣẹ́ kéré o. Wọ́n bá Ojú àgbàrá wo kúdẹ tì mí, omi ṣetán tí ó rù wọn lọ. Bẹ́ẹ̀ mo sọ pé Alájì ìkéré fa, Alájì ìkéré fa, ìkéré fa. Mo jó nǹkan lọ, mi sì gbọ́dọ̀ bínú, mo wà lókè Alájì.
Allah kì í mú ṣe tó wá fẹ́ fọwọ́ ṣe pàṣẹ fún mi ẹ̀ṣẹ̀ wọ́n mọ̀ṣẹ̀.
Akbar, Allahu Akbar, Allahu Akbar. Bismillah.
Ọdẹ́lọ́nìyà.
Ẹ rọra, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹ jẹ́ n wá báyìí.
Ẹ dìde, ẹ dìde.
Ẹ ṣé, ó dáa. Ẹ má bínú pé mo dá yín dúró báyìí pé mo fẹ́ bá yín sọ àwọn ọ̀rọ̀ kan. Ìyá wa, àwọn nǹkan wà tí mò ń rí tí mo wá ń wò pé bóyá ẹ̀yin gùn tí ẹ mọ̀ pé àwọn nǹkan bá ń bí àwọn bàbá wa nú, bíi kí àwọn oníjàlábí máa bọ̀ kán máa tọ́ bàbá bọ̀ kán fẹ́ wọlé, kẹ́ ẹ wá dá wọn dúró pé ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀ kan pé kán mú ewé kán fi mọ́ ìkan. Ọlọ́run mi ò fẹ́, Ọlọ́run tèmi àti yín jọ ń sìn ò fẹ́. Ìyẹn ni mo wá wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀. You are educated and.
Aláàjì fẹjọ́ mi sùn yín ni?
Kì í ṣe bẹ́ẹ̀ yá wa, wọn sọ directly báwọn náà.
Ẹ àbí àwọn kọ́sọ́mà tí ń wà lájì wá wọ́n complain fún yín?
Àwọn onímọ̀.
Kí wá ní problem yín?
Alakọ, ẹ má bínú ìyá wa.
Sẹ́yìn lọ́lọ́run mi ni èyí lẹ́sẹ̀ ìdájọ́ mi ni.
Rárá, àtọ́ ẹjọ́ ẹnìkan kan dà, Ọlọ́run nìkan ló lè ṣèdájọ́. Ẹ má bínú ìyá wa, mo kàn wò ó pé kẹ́ ẹ rọra jùwò síra wọn, kẹ́ ẹ gbé sọ́tún gbé sósì. Ẹ bá sun mẹ́ta tọ́mọ ọkùnrin sùn, ọkùnrin lẹ́yìn ìyá wa ẹ ti dọ́kùnrin. Ẹ sùn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ tàkàkà kẹ́kẹ́ wò ó, kẹ́ ẹ bọ́lọ̀ ń sọ̀rọ̀ fúnra yín, kẹ́ ẹ wò ó pé tí mo ń ṣe sí bójú ọ̀nà Ìsìláàmù lọ, nǹkan tí mo ní kí n bá.
Gbogbo ohun tí mò ń ṣe kò bójú ọ̀nà Ìsìláàmù lọ, ẹ̀yin lẹ́ẹ̀dájọ́.
Kì í ṣe gbogbo ẹ, àwọn tíntìn tí kẹ́ ẹ dáhùn jálàbí dùn náà ni àwọn yìí tó kù gbogbo ẹ ọ̀nà ni, ìyẹn nìkan ló kù kẹ́kọ̀ọ́ corrected.
Kò dàbí.
Àyà wa, ìsọfí ò dáa, mú kan ní òsùn wọn ni.
Kò sunwọ̀n àti kò dáa, kí ló fi yàtọ̀?
Ẹ má bínú ìyá wa.
Dẹ́ẹ̀dẹ́ mi àrọ̀, ẹ ti ń kọjá iye yín o.
Ẹ má bínú ìyá wa, ẹ má bínú.
Ẹ wojú mi jó ń bá tún kọjá tẹ́ ẹ tún dáńdó tẹ́ ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ yín fi nǹkan kàn yín o.
Ǹtí ẹ̀ ní sọ̀rọ̀ ẹ̀ mọ́, mi ní sọ̀rọ̀ ẹ̀ mọ́. Àkọ́kọ́ ó sì wá lọ́pọlọ bíntín náà, ẹ bá tiẹ̀ wá yẹ̀ wò kẹ́ ẹ jù wò síra wọn. Allahu Akbar.
Ẹ̀sìn Ọlọ́run nínú òtítọ́.
Ní tó jẹ́ ń pè yín wá sí àárín ni pé èmi wò pé ọ̀rọ̀ tó bá gbalẹ̀ ẹnì kì í fàárọ̀ sùn. Ṣé ẹ rí bí mo ṣe ń ríra mi nù ilé, mo ríra mi bí ìgbà tó jẹ́ pé Aláàjì ò nífẹ̀ẹ́ mi rárá. Bẹ́ẹ̀ ni, bí ìgbà tó jẹ́ pé mò ń ní wọn lára. Bẹ́ẹ̀ ni, bí ìgbà tó jẹ́ pé gógó rí mú wọn báyìí ni mo dúró sí ni. Èmi sì wò pé wọ́n lẹ́fọ̀ọ́ ilẹ̀fọ̀ láwo ni tí mo má sì rí lọ́tùn, tí mo mú lọ́sì, tí mo tún mẹ́rin tó wà láàrin tó lọ́run ọba mi tó sì dá mi tí sì ń ṣe àmì sí, àbí ṣé èmi wá ni?
Ọlọ́run ni o.
Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni.
Ìní mo fi wò pé bóyá èmi ni Aláàjì la.
Ìyá wa, kí wàá ní nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ́ ká sì sí?
Èmi ríra mi bí ìgbà mo ti kó pònú lé mu.
Bí kì í bá fa ìkara wọn àtẹ̀lé, tẹ́ ẹ bá ti lu èmi ti tẹ̀lé yín nù.
Ẹ wo ìyá wa, kì í ṣe pé àwa náà ní tẹ̀lé yín tọ́ra wa ní ìsọ̀dàlẹ̀. Ẹ àmọ́ ìbéèrè kan mo fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́ Ṣẹ́ìdá, ṣé tá a bá kú nù ilé, ṣé àwọn bàbá ò ní fi tàbátì àdá alátarodo sìn wá?
Alátarodo kọ́, alátàjọ sínú. Ìyá wa, tí ẹ ní mo ṣe alájà Ṣẹ̀yìdá lójú ẹ lẹ́yìn ẹ tí ẹ ní mo ṣe alájà Sẹ̀límọ́ tábà ń bu ẹ mọ́wọ́ bẹ́ẹ̀ tí ẹ ní mo ṣe alájà Sẹ̀límọ́.
Kí ló dé tẹ́yin mọ́ ṣe báyìí?
Kò burú, kò burú, ètò ẹ̀tún ṣe tiwọn náà tún dáa. Ìyá wa, èmi fẹ́ pè yín sákèésí kan ni o, ẹ wólẹ̀ o.
Ẹ dákun, kí ló múlẹ̀?
Ṣé lẹ̀ ń pò yìí ni àbílẹ̀ ṣe ń jí kọlọ̀? Èwo ni ká tó máa wọlé?
Àkíyèsí tèmi ń pè wọ́n sí ni pé adákẹ́mọ́ fọ̀hún àmọ́ wo ètí ṣe o, ọ̀kan dùn tágùn náà ni.
Nǹkan bá múlẹ̀ bí ọba ti máa wà ọpẹ́ ni bàbá alẹ́ ilé pé bàbá àṣẹkẹ̀ ọ̀rẹ́ ilẹ̀ ń wò pé wọn ó ṣe pè fẹ́yìn. Ẹ̀yin ló lóṣèlú tẹ́rù ọmọ bàyín bẹ́ẹ̀ bá ti dúró lẹ́yìn fẹ́ǹsì tẹ́ yọjú wọnú tẹ́ yọjú wò ta. Ìyá wa, ẹ ṣe ń wò mí, èmi èso lóṣèlú o, èmi ò sì yá tán.
O dúró tán ni wo mo fọ́ fún ọ, mo tẹ̀lé ọ.
Ẹ wo, ẹ mọ́tò béèrè irú nǹkan bá ń lọ́wọ́ wa mọ́. Ẹ agbára tó ti yọ ṣe é sẹ́sìn, jàlámí àtọ́ bá ti gbó kò ṣe é sẹ́sìn, owó ló ṣe é sẹ́sìn. Ọlọ́ngàn mọ̀ ni ló fi àlìmọ́ọ́lù ló fi kún ẹ̀sìn. Tá a bá ti rówó, ibi a bá ti rówó làwọn. Ẹ̀yin lẹ já mọ́ náírà, ẹ̀yin lẹ já mọ́ mọ́nì.
Ó tún kù nǹkan kan tí mo fẹ́ ẹ nígbà tó ti jẹ́ pé Ẹ gbogbo àwọn sàbẹ̀ yòókù nísìn wọ́n ti sọ̀rọ̀, ọkàn mi ti balẹ̀.
Ó tiẹ̀ ti dáa nígbà tẹ́ ti wá sọ wá di sàbẹ̀ ní sí tẹ́ ti fún wa lóko. Tẹ́mi bá já Bùbákiri, ẹ dákun, kí ló ń máa jẹ́ o.
Sẹ́ẹ̀dì náà lè ní.
Kí lẹ́ wà fẹ́mi.
Sẹ́yìn ẹ sábà tẹ̀lé mi.
Inú mi ti dùn báyìí nísìn nígbà tẹ̀ tí ẹ ti pín okọ̀, èmi mọ̀ pé díẹ̀ ti wá yíra wa, ṣùgbọ́n ìtẹ́ ẹ̀tún kíyèsí torí mi lẹ má dọ̀rọ̀ rẹ lórí. Ṣùgbọ́n tàwọn ajófẹ́ ìbò níbo la tún fẹ́ fi hàn sí toróbìnrin lọ tó obìnrin o.
Kí ni ìtumọ̀ yẹn?
Ìyá Abíọ́lá ti ẹ wọ bàtà kẹnu.
Ó ní bí ọkọ̀ ojú omi tẹ́ ẹ bá ń gbọ́ bẹntigọ́ pẹ́ńsùn.
Ayé ọkọ̀ inú àgbà tó ṣe fù wá.
Kò lúwo báyìí.
Dájúdájú kẹnu eléyìí ọgbà bọ̀dẹ̀ yọgbà bọ̀dẹ̀ omi ó ti lu lẹ́gbẹ̀ẹ́gbẹ́.
Ọlọ́mọdé àrí kò sí dáa. Ṣé wọ́n bí ìdí ẹ̀ máa sẹ́yìn ni gbogbo ẹ̀ ló dúró bí ìgbà tí.
Orí ti dàrú.
Ẹ má bínú torí Ọlọ́run. Ṣé ẹ máa yé ìgbà kékeré tó apá máa fi yèèpẹ̀ alámọ̀ kọ́lé ẹsẹ̀ fúnra wọn? Ẹ rí i pé bẹ́ẹ̀ ló sọ àbí ẹni pọ́n bí mọ́ wọn.
Ṣé Mariam lẹ́ ń sọ?
Àwọn ni ṣé mọ̀ pé obìnrin lọ tó obìnrin.
Kí ló dé tó ń wò mí báyìí?
Mo lè wo iná tòkè délé ẹ̀yin náà ti pa ẹ̀ lọ́wọ́ wúrà.
Kí ló ẹ tún ti bẹ̀rẹ̀ o, bẹ́ẹ̀ ṣe mọ́ bẹ̀rẹ̀ lélẹ́yìí, ẹ tún ti bẹ̀rẹ̀ o.
Ẹ jẹ́ káwọn náà sọ tẹnu wọn.
Ẹ wo, kò sí bá ṣe wà báyìí táàní ní akọ̀wé láàrin wa, kì í ṣe pé mọ̀ mi ò tó, àmọ́ ọwọ́ mi kún, kò sáyè fún mi àti mọ̀ nǹkan kankan lẹ̀ tí bá sì ṣe ń sọ báyìí ni yóò mọ̀ kọ́ lẹ̀ ń tiẹ̀.
Ó ti dáa tó bá jẹ́ kíkọ́ lẹ̀ ni. Lẹ fi fẹ́ lo Mọ́ríámọ̀ ntẹ́mi àti ẹ̀ mọ̀ láàrin àwa méjèèjì ni ẹ ṣe jẹ́ àlọ́ àfa àkẹ́tù ọmọwé kọ owó ni ẹ mọ̀ fìdí rẹ̀ ó lè pààyàn torí 10 naira.
Ọ̀rọ̀ àti gba sẹ́kọ́ndì kò tó yẹ kó ọ̀ràn tí mọ̀. Ẹ wo wàjáde náà sùúrà ẹni ọba mọ̀nà ni ẹja tẹ̀lé o. Nígbà yà wá ti sọ pé akọ̀wé ni ẹja àgbàlá kọ̀wé. Ìyá ìtẹ́mi ọkàn sọ ni kọ́mọ̀ bá wọn contradict ara wọn. Ẹsẹ̀ tó ń bá dúró fún commissioner for book ẹ kí sàbẹ̀ káwọn ò dúró fún commissioner for ẹni tí wọ́n máa lọ ra nǹkan lọ́dọ̀ lẹ́kùnlẹ́jà, àáfà kẹtù káwọn ò dúró fún commissioner for ẹni tí wọ́n máa jó nǹkan tí wọ́n máa hàn hàn tú.
Èyí wá ń kọ́.
Èmi iṣẹ́ tó le ní irú wa lè ṣe, ẹ jẹ́ kébì ò dúró bí owó. Kébì ò jẹ́ commissioner for money tó bá ti ń dé kọ́mọdé sọ́dọ̀.
Láti jọ́ tẹ̀ tí ń sọ̀rọ̀ láyé òní mo ṣe èní nìkan mo ṣe mọ̀ pé ẹ̀ sọ̀rọ̀ bí ẹni tó ní làákàyè rárá kí ló.
Níranù.
Tí mo múṣẹ́ tó le.
Ṣé òwò lẹ́mú?
Ẹ ti bẹ̀rẹ̀ o, ẹ ti bẹ̀rẹ̀ o, kò jù bá ń lọ gbogbo tí mo fẹ́ bá wa sọnù só ti yé yín.
Ẹ kó sì lọ ẹ bẹ̀rẹ̀ òsì nù.
Ṣé ẹ mọ̀ kó sí mi lẹ́nu ni?
Ìyàwó ẹ má bínú jàre.
Mariam, ṣé o máa tẹ̀lé wa àbí o tẹ̀lé wa?
Àjíà, ẹ ti mọ̀ dáhùn sí ìbéèrè yìí, ẹ ti mọ̀ pé gbígbìn bá fà ìkarahun máa tẹ̀lé. Kí ni?
Mariam.
Kí ni?
Lẹ́nu sí i ó ti yá sọ́sẹ́ ìdádìgbìn, ìwọ ti di kára ṣé àwọn máa fi ọwọ́ kòkó ní.
Wàhálà lẹ
Orí Instagram lọ gba ẹ ó yẹ tẹ follow by drop comment tẹ̀lé mi.
So ẹ fẹ́ máa tẹ̀lé wọn kiri bí ogun ìdílé ní báyìí tó ní nǹkan ẹyọkan tí wọ́n tẹ̀lé èèyàn tí ì padà lẹ́yìn èèyàn nù.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bá a ṣe gbà fún Ànábì la gbà fún yín.
Sallallahu alaihi wasallam. Ẹ ṣé.
Ká fi bẹ̀rẹ̀ sí i.
Ẹ gbọ́ Ajégúnlẹ̀.
Ibi ṣé àrí ibi táwa ibi tán pé ajẹpẹ sí ibi tá ajẹpẹ sí làwà yìí.
Tí ẹ wá ṣe mí ni pé àṣírí àlàfi ń jẹra wá lé bàbá. Táàbẹ̀ dáná tí wọ́n wà dá mọ́ iná sórí iná yọ̀dà bí gbọ́n fẹ́ fún wa lẹ́kùn jẹ.
Alájà ní tẹ̀sí o pẹ̀lú dárí yìí o. Màmá wa tí a wí, màmá ti dé, mo nílé bá wọlé, ìyókà láàdábàjòjì bá wọlé, kò ní mo sí, múra bá múra bá ẹ̀gí màmá. Yóò sára rẹ̀. Ọlọ́run ò ní jẹ́ tán báyìí, ẹ̀ ní bẹ́ẹ̀ tán débi pẹ́ tán.
Bẹ́ẹ̀ rìtáyà ní ẹ̀sìpáyà.
Tẹ́ ẹ bá wálé ẹ bẹ́ẹ̀ sùn ní ẹ̀ ní wálé láíláí.
Bí n bá ní tàn yín, tó bá ṣe pé ẹ lọ pẹ́ díẹ̀ nù ìyá wa ni kó tó di pé àwọn ìyá wa bí yín ayé, Ọlọ́run ti sàyín lásẹ̀ látọ̀run, ẹ bá dé àlùkí ń bà wá látọ̀run.
Alihamdulilayi rabbil alamin.
Alhamdulilayi.
Alihamdulilayi rabbil alamin.
Alhamdulilayi.
Ẹ jẹ́ ká dí ọpẹ́ wa ládé.
Alhamdulilayi rabbil alamin.
Ẹ tẹ́ ẹ bá wo àárín dáadáa, ẹ rí i pé ó yẹ wa.
Ibi tá a bá ẹgbẹ́ kan sí.
Ẹ wò, tí n bá ní tàn yín, ibi ni wọ́n ń sọ pé sútébù. Ah, ibi sútébù.
Àní bébí ṣe wá wò ọwọ́ àjọ kàába.
Ó parọ́ lẹ́yìn pé Kò sí sáfà àti mọ́ríwà tá a lè mọ́.
Bí sàfàánù mọ́rúwárì.
Bàbá tẹ̀lé wo bìkan rí adé kàbà kàbà fáìn gbígbé lọ.
Nígbà náà bí lójú ayé.
Lójú ayé ẹ̀ ní fi bíbí ẹ̀ ní fi bíbí kàbà láíláí.
Kétu.
Ilẹ̀ Bàdágìrì.
Kí ẹ yé àwọn kógun páànù rí ń kẹ́tù òun ó ti kà kún kàbá.
Kàbà kẹ́tù kọ̀ ò bá tó ẹ bóyá kẹ́ kúkú dákọ̀ Kòròdú.
Ẹ tó bá gbọ́n bí ẹni èèyàn tán. Sọ mọ̀ pé àwọn rẹ̀ ẹrú kú ni á. Ò gbọ́dọ̀ parọ́ fẹ́ tó bá gbọ́n bí rẹ̀.
Ìyá bùdá sì rí lójú akọ̀wé. Owó ọlọ.
Kọ́kásẹ̀ lẹ̀, àní kò sí tó lè sọ tó ń wò hàn hàn.
Gbogbo ẹrú rẹ ti ń pẹ́ lé o ti fẹ́ mọ bálájọ bí o.
Owó wọn fi ọsọ wọn ò fi ọsọ ẹsẹ̀.
Ó ti tó. Nǹkan tèmi wò ní wípé bó o la ṣe lè gbé gbà tó jẹ́ pé iṣẹ́ tá à ń ṣe yóò fi jù báyìí lọ, ọ̀nà wo la lè gbé gbà?
Gọ́gọ́ náà ó gọ́gọ́.
Allah yá wa, Ọlọ́run ó jẹ́ mi yín ogun fún wa. Oòrùn yín á wà fi sásọ pẹ́pẹ́pẹ́. Tẹ́rí ń tẹ́ ẹ sọ yìí, ìtàsíwájú rere máa sọnù. Bẹ́ẹ̀ ṣe wá fún wa lóore ọ̀fẹ́ yìí, ìtí ń bẹ́nu tèmi tí ń sọ ń wà mú mọ́ra wa. Sẹ́rí àwọn Kétu. Ẹ fara yín balẹ̀, ẹ̀bùn tẹ́ ẹ bá ní ẹjẹ́ abá yín ròyìn rẹ̀. Wọ́n ní ohun orin nípa akádáwákà Ọlọ́run fi ràn ọpẹ́. Sẹ́rí tó ń bá ti wá bẹ̀rẹ̀ sí dáwákà, ṣé wù dáadáa àwọn ọmọ gbé, èmi náà mọ̀ lùyàlù ní mọ̀ san omele, á wà bọ́ gbàgede. Ṣé wá rí àwọn jáwé jura?
Ta ni ẹ̀ ń bá mi?
Mọ́rí ni ìyá wa, kò sókọ́ tá a gbọ́dọ̀ pé tí ò gbọ́dọ̀ mọ́ dáhùn. Bá a ṣe máa ń pè wọn náà sì ti mọ̀ pé tó bá ṣe wá la ṣe ń pè wọn.
Ẹ kì í hùwà bí àgbàlagbà tẹ̀ jẹ́ rárá. Ẹ́
Má bínú, má bínú.
Òun yóò kó àlùkìmbá yín lọ́wọ́ lẹ́yìn, àwọn ọmọ ẹgbẹ́ karamọ́ lọ wájú, á wà fún àdúgbò. Èmi ní ṣáájú mọ̀ kan ilẹ̀kùn inú ilé kán lè mọ̀ pé àwọn ìyá wa ṣe ìdá ti dé. Tá a bá ṣe wá ń kànlẹ̀kùn táwọn èèyàn ń bóde sí a, á wà máa ṣe ìpolówó yìí débi pé ẹni tó bá ní ogun bóyá àmúbọ́ ọkọ ṣe mọ̀ pé carry me dey go everybody ń sọ nísìn, ẹ mọ̀ gbìyànjú débẹ̀ ni tọkọ ọmọ wa. Ẹlòmíì sì ń bẹ tó jẹ́ pé iṣẹ́ rẹ̀ ní ọ̀lọ́ déédéé, kẹ́tún wá máa wo nǹkan. Ẹlòmíì ń bẹ ìdààmú tó bá bóyá àìrọ́mọbí ni oníbìsí. Tó bá dẹ̀ ti ń rí ìyá wa, mo mọ̀ pé gbogbo èyí ní ọmọdé kí ẹ̀rí ogun tí ń jẹ lómi, ogun kékeré ni òní tíyàwó kan fi nǹkan kékeré hàn tó lásán tí wọ́n ní ọ̀fìlẹ̀ ìtàkùn ní kọ́ ẹlòmíì lójú àbí bò ní.
Yóò sọ goslow òdodo ọgbọ́n rẹ̀.
Àbẹ́rẹ́ nǹkan.
Ọ̀rẹ́ mi yọ yọ kò ní yẹ.
Àṣẹ àṣẹ.
Sàbẹ̀ Abrahamu ọ̀rẹ́ ní sọ wọ́n jọ bí lójú gan lónìí, àmọ́ kò tún wá yà mí lẹ́nu. Gbogbo àwọn ilẹ̀ amú tí bàbá ń bá ẹ̀dá ti lò fún wa. Nígbà kéke nígbà tó ṣe ṣiṣẹ́ ní.
Ẹ̀yin rọ mo tó jẹ nǹkan mímọ́ ni. Àmọ́ jẹ nǹkan mímọ́. Ó wúlẹ̀.
Lórí ìpolówó tí wọ́n sọ, ìpolówó ọjà làgúnmọ̀ owó.
Bẹ́ẹ̀ni.
Kókó. Torí pé téèyàn bá ní polówó nǹkan mọ́ láyé, kò yẹ kí wọ́n tó máa polówó ọjà tó lọ ń tà. Ọjà tó ti tà tán ṣáájú wọn tó polówó ẹ̀. Sọ ẹ̀ wọ́n máa ṣe.
Àìrìnàna. Ẹ gbọ́, sọ́yà wọn máa polówó òòrùn lóòótọ́. Sọ́yà kọ́ máa polówó òòrùn lóòótọ́.
Tó bá sì gbọ́ gbọ̀ngàn.
Jésù ló jọba.
Ilẹ̀ ọ̀la lè mọ́jú. Gba Jésù lónìí. Wọ́n ń polówó ọjà ni.
Wọ́n tiẹ̀ ní bàbá òde bí olè lóru ni.
Ṣé wàá rí tẹ́mi fẹ́ sọ báyìí? Tá a bá wá fẹ́ ṣe ìpolówó tí ó da tán báyìí, wọ́n fẹ́ ká yọjú sílùú Mọ̀ká.
Àwọn èèyàn tó bá bẹ́ẹ̀ tó Kàn fi gbáǹdì.
ní o. Ká wá pé wálé promo. Kí kálukọ́ máa dà sórí afẹ́fẹ́.
Kó wá ní grab your copy.
Now.
A lè lórí bó máa wọ̀ràn. Bá a bá ti ṣe yú.
Abo ayé, abo ayé. Èmi ẹ wá wò ó, nǹkan kan tí mo fẹ́ mú wá mọ̀ràn, àwa ní máa wọṣọ pépépépé mọ́ o. Táwọn ìyàwó bá ti wà lùkì bá, wọn náà wà arágbádá sáìsì ẹ̀, tá a fi lè kàràmọ́ ara wa náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ajia, èmi tẹ̀ ní suggestion.
Ẹ jọ̀ọ́, ta ló fẹnu ajá rẹ̀ gbẹ?
Ẹ̀fílẹ̀ yóò sọ̀rọ̀, ìmọ̀ ọlọ́jọ́ tó gbọ́n ayanu aṣiwèrè yẹn.
Ẹ yẹ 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 pọ́n wèrè ilé. Ẹ dúró náà, sọ ọmọ báàbù rẹ ni. Kójú rí o tó máa gba họ́ọ̀lì o tó máa rọ tuntun sí i. Ṣé tó bá jẹ́ pé díútì rẹ nù léyìí ọba mọ̀, ṣé bí sí akọ̀wé wọn fún ọ tó o ṣe làákàyè tó o sì lọ kàwé hùn, báyìí méjì lọ yẹ kó wà lẹ́sìlá létí rẹ kí o sì wà lọ́wọ́ rẹ̀. Gbogbo tá a sọ ní ìsìn táwọn ọlọ́gbọ́n sọ, ǹjẹ́ o kọ́ nǹkan kan lẹ̀ tá a bá bí ní ìsìn kan?
Ẹ ó ti gbé dẹ́kì wá, ó rí pé tí ń rìkọ́dù rẹ̀.
Ń gbọ́ rìkọ́dù voice.
Ó rìkọ́dù ni.
Tálá ṣe èrè. Kí ló ń ṣe yín náà? Ẹ dẹ̀ respect ara yín.
Alówe Yorùbá ni ẹ ti màtàmọ́ màtàmọ́.
Ṣé kìí ṣe pé o ti tó sí ẹ?
Èmi ò tó sí ilé, kí mo fẹ́ fi ṣe, kí ló ní ọ̀làbúlò kankan.
Ẹ̀kọ́ ìpọ̀ tààràtì.
Lọ́dọ̀dọ̀ èmi ò ta left fèlè, níbo ló ti fẹ́ rí ẹni tí ọ̀làbúlò kankan níbo lè yàn bù lára ilé.
Nǹkan kan ra gbogbo ẹ̀ má bẹ́yìn lọ́gbà mọ́.
Fẹ́lẹ́ fẹ́lẹ́ ọmọ olóṣùn.
Afáraman, kí ló dé?
Ó kálukú yín ló ti sọ ìmọ̀ràn tiyín, ẹ jẹ́ kóun náà sọ tiẹ̀.
Bàjẹ́ bí mo ṣe ń sọ lọ káwọn àgbàyà nǹkan tó dá sí nǹkan tí mo sọ. Ẹ mọ̀ pé mi mọ̀ nípa social media dáadáa. Mo tiẹ̀ wá ń suggest bóyá ká lọ sórí Instagram. Bí lè ṣe tóbi tó yìí, àyè gbà wá láti ṣe fídíò. Màá kọ̀ jẹ́ kẹ́ dúró ni màá make fídíò fún yín, àá dẹ̀ post ẹ̀ sórí Instagram, màá fi hashtag kiri oríṣiríṣi sí i. Ó máa go viral tí gbogbo èèyàn máa rí Twitter, Instagram, Facebook, everywhere.
Báwo ni títí followers?
Followers ló kéré jù. Tá bá máa open Instagram account fún yín, a máa go live ní everyday. Gbogbo àwọn yẹn máa jẹ́ kérò máa wá sí. Tá bá tẹ̀ wá tó wá fẹ́ fowó wá owó, ẹ jẹ́ ká rọra pay àwọn bloggers yẹn lówó kéékèèké.
Mari. Mi ò lè. Ṣé Instagram ó gbowó lọ́wọ́ rẹ̀ ló ń gbowó fún Instagram?
Bloggers ni mo sọ, mi ò sọ pé Instagram tẹ́tí bá ń dùn yín olódò ní.
Mọ̀rí ababíkùn ní sọ sọ lẹ́ẹ̀kan, mo ní ó ní ọjọ́ tí ọgbọ́n máa ń yanu aṣiwèrè yẹn sùn. Sẹ́ẹ̀rí.
Ṣé mi la ṣe rẹ̀?
Ẹ àti tí mo máa ń sọ ní tí mo ń sọ.
Sọtán.
Ó dáa náà, mo ti gbọ́ yín.
Ṣe bẹ́ẹ̀ rí ẹja, ṣe bẹ́ẹ̀ rí.
Bẹ́ẹ̀ sì máa wòlò ẹ ní òsì nù.
Ọfàrọ̀ kì
Ìyàwó ẹ fẹ́ sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn olódò òṣì.
Ó ti tó, Mariam. Ẹ ní sùúrù, ó ń kálukú ló sọ ìmọ̀ràn tiẹ̀, òun náà sọ tiẹ̀ kalẹ̀ nù. Sọ ti yé yín. Ẹ ń gbọ́ bá fẹ́ kí lẹ́yìn mọ́ Ẹ wo, ó ti tó, ó ti tó.
pa social media.
Máa open account fún yín, a máa go live ní every time. Àwọn nǹkan báyẹn gan máa ń pèrò wá sí.
Ó ṣe.
Ṣe ẹnì kan ò lè fẹ́ kó gbá wa ń bí o, àwa náà gbọ́nú gbọ́n lẹ́yìn ni o. Ẹ ta ni? What is your name?
Mo fi ayé mi lójú lọ́wọ́. Ọba tó ń ṣàánú mi látàtà náà lọ títí dòní yàrá má padà lẹ́yìn mi títí lọ́la
Ẹ bá mi kí màmá là. Màmá tó jogún ọlá. Màmá tó jogún ìmọ̀. Tó sì tún gbẹ̀yìn fọ́lúwà ọba.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Tá a bá rẹ́ni tó ń gbọ́ mi fún ìgbà àkọ́kọ́.
Ìyá wọn ní tá a bá rẹ́ni tó ń gbọ́ wọn fún ìgbà àkọ́kọ́.
Orúkọ tèmi ni Sehida Sẹ́límọ́.
Adámọ̀láwọ̀ yóò tọ̀.
Ìyá wa ní orúkọ àwọn ní Sehida Salima.
Tá a bá wá rẹ́ni tí ò rọ́mọ bí.
Ìyá wa ní bàbá rẹ̀ tí ò rọ́mọ bí tí ń sòjòjò ọmọ lọ́wọ́.
Tọ́yàjọ.
Àbá rẹ́ni tí ń sunkún ọkọ.
Ìyá wa ní bàbá obìnrin tí ń sunkún ọkọ.
Àbá arọ́kùnrin tí ń sunkún aya.
Bàbá rí ọkùnrin tí ń sọkún aya.
Ẹ wá sọ́dọ̀ tiwa.
Ìyá wa ní ká máa bá girigiri bọ̀ wá sọ́dọ̀ àwọn.
A mọ gbogbo àṣírí tó jẹ mọ́ gbogbo ọ̀nà.
Allahu Akbar. Allahu Akbar.
Àṣírí tó sápamọ́ síbi ìkọ̀kọ̀ wọn.
Sòsẹ́ làwọn ṣàlàyé rẹ̀ fún yín.
Ìyá wa ní tààrà ní sóòsẹ́ làwọn yanjú gbogbo
Tí ò sì lẹ́jà ń bá kan nu.
Tí ò sì lẹ́jà ń bá kan nú.
Tí èsì yìí ṣe wípé bó yóò fò lágbèlè yín lọ.
Allahu Akbar.
Ọlọ́run ló gbé ní alọ́wọ́ fa.
Ìyá wọn ní Ọlọ́run ló gbà wọ́n sáàyè táwọn wà yìí.
Àǹfààní tí mo jogún yìí, Ọlọ́run ló fún mi fa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àǹfààní táwọn jogún Ọlọ́run ló jogún ẹ̀.
Bàbá tí wàá rẹ́ni tí gbogbo nǹkan yìí tó ń dààmú lẹ́ẹ̀kan sí i.
Ìyá wọn sọ pé tí bá tó ń dààmú lẹ́ẹ̀kan sí ẹ ti máa gbọ́.
Ẹ tọ̀ wá wá.
Ìyá wa ní ẹ máa bọ̀ lọ́dọ̀ àwọn.
Ẹ sì rí ìwòsàn.
Ìyá wa ló dá wọn lójú wà láyé tàláyé sí.
Ẹ rí ìwòsàn.
Ọlọ́run lolùwòsàn lóòótọ́, àbáwá ló fi rán.
Bẹ́ẹ̀ni, Allahu Akbar. Allahu Akbar.
Kì í ṣe pàwa náà máa ṣe, kì í ṣe mímọ̀ ṣe wọ́n, Ọlọ́run ló fún afa.
Allahu Akbar.
Sallallahu alaihi wasallam. Ẹ má bọ̀ra yín mọ́ ní ẹ má bọ̀ra yín pa.
Òjìṣẹ́.
Sẹ́límọ́ náà ni. Sẹ́límọ́ ni àbí?
Òun náà ni, ṣé wàá dá mọ̀mọ́ ni?
Sẹ́límọ́ ló fáyà báyìí. Ó fọ́fọ́ mọ́.
Kíni? So nǹkan tó ń wọ yìí sí ó ti jẹ́ nìyẹn o, ó ti fọ́ fún nìyẹn o.
Ó jẹ́ mi, mo fọ́ fún o. Mo fọ́ fún, ṣé wo fọ́ fún ni? Ṣòro ọmọ bó ṣe ń fáyà ni? Mo ṣàṣọ náà, mo rí pé kò wá bí iṣẹ́ mọ́, mo rò pé ṣọmọ ti rí iṣẹ́ ńlé epo ni.
Sẹ́límọ́ tèmi ń wò yìí tó ń ṣe wá sí 419 ni.
Ayé o!
Ní kíni?
Torí Ọlọ́run, ṣé nítorí pé o ti wá ṣiṣẹ́ bí ní ìsìtọ́ ló ń dè wá lò Wá ni ó ti di 419. Ṣé o ti déwájú ẹ̀ rí ni?
Sórí bó ṣe ń fa àyà yìí, ó fi ń gbá àwọn èèyàn ni. Ilé tèmi wò yìí.
Múlẹ̀.
Ó ń gbá àwọn èèyàn ni. Ṣé o mọ Sẹ́límọ́ ni tó ń ṣiṣẹ́ ń bí tẹ́lẹ̀?
Èmi ò sọ pé mi ò mọ Sẹ́límọ́, ṣùgbọ́n kó jẹ́ pé wọ́n ló ń pa o, kó jẹ́ pé wọ́n kọ́ o, ọpọlọ ẹ̀ ló ń lò, èmi fọ́ fún un.
Sórí ìgbà tó ń ṣiṣẹ́ ń bí gan, gbogbo àwọn kọ́sọ́mà pátápátá, àwọn bó ṣe ń ṣe sí wọn. Bó ṣe wà 419 ni, mi ì fọ́ fún ẹ.
So nísìnyí ó ti jẹ́ pé torí pé táwọn ọkùnrin bá débi òun náà máa ń fọ́ fún un náà máa ń fẹ́ kó àtẹ́ǹdì sáwọn. Ó ti wá jẹ́ wòlíì àti ẹ̀mọ́ tá a pè gan bóyá sí ìdá ni àmọ́ tá a pè. So nísìnyí ó ti wá di 419. Ah! Ayé ìwà títa ni.
Nǹkan tó ń Wọ́n ló mọ̀.
Ah!
Ló jẹ́ kó jẹ mí.
Ọmọ Nàìjíríà. So ibo bó ṣe wà ẹ̀, màá tún wò sùn.
Máa wò.
Onímọ̀ gbọ́dọ̀ àwọn làwọn.
Ó pẹ́ mọ̀ wò ó.
Mo wọ mọ́.
Báwa gbàdúrà wá gòkè lọ o, báwa gbàdúrà wá gòkè lọ. Òkè táwa oṣó ò lè tó, òkè táwa jẹ́ ò lè bà. Báwa gbàdúrà wá gòkè lọ.
Ọlọ́run ti gbàdúrà yín gòkè. Ọwọ́ ẹnìkan kò lè bá.
Àmín ìyá wa. Àmín ìyá wa.
Ẹ rọra, ṣé wàá rí ọṣẹ tí mo fún yín o? Tẹ́ ẹ bá ti dé ṣọ́ọ̀bù láàárọ̀, ó ní kẹ́ ẹ fi fọwọ́, ẹ fọ ọgbọ́n síwájú ṣọ́ọ̀bù yín ni, iwájú ṣọ́ọ̀bù báyìí ni ẹ fọwọ́ sí, èrò ó máa ya bẹ̀ wọlé, wọ́n máa rajà.
Àmín, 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 àmín. Ẹ ṣeun ìyá wa.
Sẹ́rẹ̀ yìí, èyí tí mo fún yín, nígbà tá a bá fi rí bí oṣù kan sísìn, ọlẹ̀ ayò sọnù yín.
Àmín o, inú mi ó dùn.
Ẹ wàá bá ń sọ fọ́kọ yín kán mọ́ rí ìrìn àjò kankan báyìí. Bẹ́ẹ̀ ni, wọ́n gbọ́dọ̀ mọ súnmọ́ yín.
Ìrìn àjò, ìyá wa, ìrìn àjò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò sí ìrìn àjò kankan, àtàárọ̀, àtọ̀sán, àtalẹ́, ọláwà ojú.
Ojú kí ni tí a.
Mariam, fún wọn lákàntì kan ṣe ti bí sí.
Ó yá. Ṣé ẹ ti rí ìyá wa, èmi á mọ̀ sọ wípé ẹ̀yin lọ́lọ́run fi rán sí wa. Ṣé ẹ tún wá rí inú àwọn àmọ̀tẹ́ fún wa pé àlìílímù àfudọ́lù mọ́tẹ́lómi fàtọ́ ìbùn yàmọ̀lùdínà wàjúrí àgẹ́rámọ́lì ìdámì, ọmọ kékeré tó bá nímọ̀ òun àtàgbẹ́gbẹ́ ni wẹ́wọ́ bínú ìyá wa, ẹ̀yin ò kéré kọ́ lọ́rọ̀ ọjọ́ orí. Ẹ̀yin lọ́lọ́run gbé bẹ́ẹ̀ lásìkò yìí, ẹ̀yin lọ́lọ́run rán sáwa, ẹ̀sìn ń jẹ́ àìmọye èèyàn tó lọ́ rán tí wọ́n àjíṣẹ́ ní tẹ̀ ń fún wa. Bàbá ti lò wẹ́rẹ́ ní bá wa lára mu, torí ẹ̀ mo ṣe mò ná wa. Ẹ ṣe àmọ̀ rí yín bá. Àdúpẹ́ lọ́wọ́ yín, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ló jogún mọ̀ fún wa.
Ọlọ́run fi yín ṣe sábàbí ni. Ọlọ́run fi yín ṣe sábàbí ni. Àwọn kan náà fún tí wọ́n lò ó.
Allahu Akbar.
Àmọ̀ dúpẹ́ lọ́wọ́ yín ni. Torí ẹ̀yin lọ́lọ́run fi rán sáwa.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ lè mọ́ lọ. Afárọ̀ kì Ẹ pẹ́ tó kù wọlé.
Ẹ ṣeun ìyá wa. Ṣé o ti gbà ká nọ́mbà? Ẹ ṣé o.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh ayyuhal muslimin wal muslimat. Gbogbo ẹ̀yin jàmáà wa, olólùfẹ́ wa, tẹ́ máa ń wo ètò ẹ̀sìn àsìnlá ní ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ lórí ìkànnì yìí. Gẹ́gẹ́ bí a ṣe máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ra wa ká lè jèrè láyé àti lọ́jọ́ gbẹ̀ǹdà àlùkìyámà. Àlùjánnà Fìrẹ̀dáùsì, àlùjánnà onídẹ̀ra, ó ṣe pàtàkì fún wa. Bá a bá ti ń gbọ́ ètò yìí bẹ́ẹ̀ la mọ̀ súnmọ́ àlùjánnà onídẹ̀ra wẹ́rẹ́ dè wẹ́rẹ́. Orúkọ mi ò yàtọ̀, kò padà. Orúkọ mi ni Alhaji Marufu Adéwálé Muhammad Awal. Àtọ́kùn ètò yìí tí ẹ máa ń fẹ́ wò lórí ìkànnì yìí ní jọ́mẹ́jọ jọ́mẹ́jọ báyìí. Àlejò wa tèmi ọ̀nà ní Sẹ́yìdá Sẹ́lẹ̀mà. Ẹ káàbọ̀ sórí ètò Alájà Barka. Inú wa dùn láti rí yín. Ẹ dákun, kí ni tẹ́ ẹ ní láti sọ fún gbogbo àwọn olólùfẹ́ yín tí wọ́n wò wá nílé? A ti ṣe tá a fi rí ojú rí Ọlọ́run.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Fún ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń wò mí fún ìgbà àkọ́kọ́ tẹ́ ẹ sí ní Instagram tí ò síbi kankan tẹ́ ẹ gbàdé social media. Orúkọ tèmi ni Ṣẹ́yìdá Sẹ́límọ́ tí gbogbo aráyé ń pariwo kiri. Èmi náà rèé o.
Ẹ káàbọ̀.
Ẹ kúlé.
Àkè káàbọ̀.
Ẹ kúlé lóòtú.
Kí ni tẹ́ ẹ ní láti bá gbogbo àwọn tí ó jẹ́ olólùfẹ́ yín tí wọn ò sí ní gbogbo ibi tẹ́ ẹ dákọ̀ ọ̀hún, kí ni nǹkan tẹ́ ẹ ní láti?
Èmi ò ní nǹkan rẹpẹtẹ tí mo fẹ́ sọ fún yín, àmọ́ mo fẹ́ ṣàlàyé nípa ilé ayé fún yín. Nípa béèyàn ṣe é dúró tán, téèyàn ṣe é dira, béèyàn ṣe é dira nínú ayé tápọ̀ tẹ́ ẹ fi káyàn lèmi wá bá yín sọ. Ọlọ́run ọba tó ní walillahi junudu samawati wal ardi.
Ọlọ́run ọba tó lóun ní ọmọ ogun ní sánmà àtilẹ̀. Ẹ dákun, àwọn ọmọ ogun tó lóun níhun ní wálé haridi, kí ni ń tọ́ka sí?
Àwọn ọmọ.
N tí ń tọ́ka sí rẹ̀ ni wípé àwọn ọmọ ogun tẹ́ ẹ bá ṣe mistakenly tẹ́ ẹ lọ dúró lásán, wọ́n sì rẹ yín lẹ́fàṣẹ́. Bẹ́ẹ̀ ni àyè wàá dàbí ibi tẹ́ yóò ti wá tẹ́ra.
Kò sáàyè.
Ẹ dákun olóòtú, mo fẹ́ bi yín léèrè ìbéèrè kan. Ṣé bẹ́ẹ̀ ṣe wà, ẹ ti jókòó lórí odó rí? Ṣé àgbáyé ara pé ẹ dira nù, wọ́n lè ṣé kí yín at any time. Bẹ́ẹ̀ ni tó bá ṣe pé ẹ dira ni, bí mo ṣe wọnú bí ẹ kérò mọ́ ọ lọ kẹ̀tí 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 wọ́n ah, olóòtú iná dira, àmọ́ ẹ dira, ó wá yẹ kẹ́ ẹ dira. Ṣé ẹ ti fà á ké sí gbẹ́rẹ́ fún yín rí? Ẹ dira, tí àwọn ọmọ ogun amara ní gáálíbù tí wọ́n bá gbà yín mú, wọ́n ṣe yín yánmọ́yánmọ́ ni.
Astagfirullah.
Kò sọ́dọ̀ sẹ́kẹ̀fúrú lẹ́ẹ̀kankan bẹ́ẹ̀. Tá a bá ṣe fún yín, á nìkan fa orí yín tí wọ́n wà láàsìn ẹ́mbásì sí. Bẹ́ẹ̀ ni àáké wọn èsì ẹ́mbásì sí kò ní sọ há tí wọ́n èsì tán.
Gbẹrẹ.
Ní àárín ọ̀sẹ̀ kan, gbogbo bíbí òkun fẹ́ràn ní tẹ́nìgò ní ráyè wọlé. Ẹ̀ dira ni. Nígbà mo rí tí mo dé bí mo rí pé máa mọ báwọn èrò kẹtíkẹtí, mo wá rí pé mi nìkan mo ti wà sọ́dọ̀ yín. Torí pé ẹ̀dira ni. Ṣé ẹ mọ̀ pé olóòtú tẹ́ bá múra dáadáa, Ọlọ́run ní jẹ́ nǹkan ó dàrú. Bí nǹkan bá dàrú, Ọlọ́run sì jókòó, yóò sì mọ wò yín báyìí pé ẹ̀yin lè dira, torí mo fún yín láwọn nǹkan tẹ́ ẹ fi lè dira. Ọlọ́run tó dé wí àtẹ̀gbẹ́, ẹ dákun, kí ló ní àfi ṣe?
Sọ́ni a máa fi dira náà ni.
Ara rẹ̀ náà ni. Àmọ́ ẹ̀jà àǹfààní èmi náà lónìí, torí bí n bá ṣe ń ṣiṣẹ́ kún òbí làwọn èrò ọmọ wọlé, àlùbáríkà ti ń bẹ lára mi nù. Ẹ mọ̀ jùra lẹ̀, ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí, ẹ dira. Ẹ mọ̀ jùra lẹ̀, ẹ dira. Kí ni wọ́n ń pè ní pé à ń dira? Ni wípé ẹ mọ̀ jẹ́ kẹ́ ẹ di àṣejẹ, ẹ mọ̀ jẹ́ wọ́n tàn yín jẹ jàṣejẹ wẹ́sẹ́.
La hawla wala quwwata illa billah.
Ẹ wẹ́sẹ̀ gidi ní sánsan. Ẹ má jẹ́ kẹ́nìkan máa fi jújù bò yín lójú. Ẹ jàṣejẹ fa, ẹ jàṣejẹ. Bẹ́ẹ̀ bá dira, ikú pa yín. Mo mọ tí mò ń wí o, ní n tó yé mi yéké ni tinú tẹ̀dọ̀ Kùránì mo ké ni fa. Àwọn ìmọ̀ kan bẹ, ìmọ̀ bátìnì náà ń pè. Ṣé ẹ mọ ìmọ̀ tí wọ́n ń pè ní ìmọ̀ bátìnì? Ara ẹ̀ nu ìyí tí wọ́n ń pè ní ìmọ̀ bátìnì ni ìmọ̀ pé kẹ́ ẹ tó sọ mo ti rí. Bẹ́ẹ̀ ṣe ń wò yín, tí n bá sọ àwọn kankan fún yín, yóò yà yín lẹ́nu. Àmórí afẹ́fẹ́ la wà. Ẹ wá rí mi ni.
Ẹ̀sìn Ọlọ́run nínú òtítọ́.
A ṣe nǹkan.
Ẹ gbọ́dọ̀ dúró tẹ́tẹ́rẹ́ ní ayé gan ògbà ká dúró tẹ́tẹ́rẹ́.
Ẹ̀sìn Ọlọ́run mímọ́.
Ẹ má bínú olóòtú, bó ṣe ká mi lára sí ni o.
Ọtí yé mi.
Ya Rabbi ò fẹ́ rúdurùdu. Ẹ má fi ìgbà kan bọ̀ kan nínú o.
Ṣé torí tẹ́ ẹ ti torí ẹ̀gbẹ́ wá àyín ni?
Allah.
Astaghfirullah.
Irú àrífín wo leléyìí?
Ọ̀pọ̀.
Pẹ̀lú kàrámọ̀ mi.
Adámọ̀ náà yóò tọ̀.
Astaghfirullah alazim. Ajia, ẹ má bínú kí mo pè yín. Nǹkan tí mo ń tà láti sọ fún yín ni pé gbogbo nǹkan tẹ́ ń sọ, Ọlọ́run kọ́ ló sọ. Gbogbo nǹkan tọ́lọ́run ò bá ti sọ, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló sọ.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ní fáàrí fún ní kọ́bùlà hanta abudun. Wà má lámú yára fún ní fàkẹ́ ìfàyàbùdùn. Tí Ọlọ́run ní kẹ́ ẹ mọ̀ mí, kẹ́ ẹ tó sìn mí. Torí tẹ́ ẹ bá mọ̀ mí, báwo lè ṣe fẹ́ sìn mí? Ẹni tí ò bá mọ Ọlọ́run, báwo ló ṣe fẹ́ sin Ọlọ́run? Ajá mi ìfẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ mi, wàláhì tàlá ìsúnmọ́bìláhì lẹ́sí láìlá ìlà ìwà, gbogbo ń tẹ̀ ń sọ òun, wàláhì ànábì ò sọ.
Bẹ́ẹ̀nu ẹ dákẹ́. Tí kì í bá sọ̀rọ̀ ànábì Muhammad sallallahu ọ̀rọ̀ ànábì la tẹ̀lé fa.
Sallallahu alaihi wasallam.
Tó ní yẹn ṣìrú, ẹ máa ṣèrọ̀rùn fúnra yín. Wàlá tù wá ṣìrú, ẹ má ṣe ní ara yín lára.
Bẹ́ẹ̀ni.
Wà bá ṣìrú, ẹ máa dúnra yín nínú.
Bẹ́ẹ̀ni.
Wàlá tù náà fìrú, ẹ má ṣe yà lọ́tọ̀ọ̀tọ̀.
Ajé, Ọlọ́run náà ló sọ pé lákùdínú kún wà líyẹ dín. Ó ní kẹ́ ẹ máa ṣe tiyín, ẹ fi tiyín fún tiyín kó máa jẹ́ tiyín, ẹ sì fi tàwọn tààrà bí fún wọn kó máa jẹ́ tiwọn.
Gbọ́, ṣé wọ́n sẹ́kítírì Ọlọ́run?
Ọ̀nà kẹfẹ́ mi ṣe sẹ́kẹ́tìrì Ọlọ́run, ọ̀nà kẹfẹ́ rí lẹ́ ń tọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí Ọlọ́run ò sọ.
Ṣé wọ́n ló dájọ́ mi ni?
Astagfirullah lazim, má jẹ́ mi lè dájọ́ yín. Má jẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run.
Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó ní mi húsílẹ̀ Ìsìlámù lè mọ́rí tẹ́lẹ̀ kò wọ́n máa ń la ìyá ni. Ó ní tá a fi lè sọ pé Ìsìlámù ọmọ ènìyàn dá, òun náà ní kó gbé nǹkan tí ó kọjú sílẹ̀. Kí n tiẹ̀.
Ajé, gbogbo ń tànà bí ìsọkọlẹ̀ tẹ̀lé.
Sàmàlẹ́kùn sẹ́dá, ẹ̀yin lẹ́fà, ẹ̀yin ni ẹni tó ṣe pé àléfù bá ta sa lókè, ẹ wá lọ fi wí ẹ̀yin tẹ́ pé àléfù bá ta sa.
Mo tiẹ̀ padà ẹ̀yìn.
Tọ́lọ́ ń bá fẹ́ kàràmọ́ yín ni tá a bá dákọ̀ yín tán, ó yẹ ká máa ṣe sàlàlá lùwà.
Sallallahu alaihi wasallam, torí pọ́lọ́ ti fánà bí nìyẹn nù.
Àmọ́ lọ́n fẹ́ràn àná ojú wọ́n rìn.
Ẹ wá, ẹ má sọ nǹkan, ẹ̀yin lẹ́ni bínú, wọ́n fẹ́ mú yín bínú ni. Ẹni tó jẹ́ pé ilé Ọlọ́run ni wọ́n bí yín sí. Ọmọ ẹlẹ́sìn ní lọ́fẹ̀ẹ́ máa kọ́ lẹ́sìn, ó rádà àdó sí.
Ẹni Ọlọ́run ló bí yín.
Astagfirullah lazim. Mi ìfẹ́ bínú torí bọ́lọ̀ sọ fún ànábì pé sàlàlọ́ sọ fún rọ̀ṣùlù ní pé ẹni tí fi ní agbára jù lẹni tó rí ìbínú tó pamọ́ra, tó bínú, tó rí tó bí nínú, tí ò wá bínú, òun ni wínà. Ajá, ẹ̀bẹ̀rù Ọlọ́run, gbogbo tẹ́ ń sọ yọ Ọlọ́run ò sọ, wàláhì ànábì kan ló sọ.
Ẹ̀yin fún ẹ̀ ti bẹ̀rù
Tó tẹkùn wọn ọwọ́ ìgbére wọn ti gba wíìlì.
Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin pípù yẹ bẹ̀rù Ọlọ́run, gbogbo wá sí tẹ̀ ń ṣe yìí kò bá ìlànà Islam mu.
Ṣé wọ́n ní sẹ́kítírì Ọlọ́run ni?
Astagfirullah.
Ṣé wọ́n ló fẹ́ dájọ́ mi ni?
Astagfirullah.
Alaysa Allahu bi ahkamil hakimin. Ọlọ́run nìkan lọ́ba tó lè dájọ́ ẹ̀dá.
Ajá.
Ó ti mú ìyá mi bínú.
Ajá, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin pípù ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ má sọ ń tọ́lọ́run sọ, ẹ má sọ ń tànà bí òsọ sallallahu alaihi wasallam. Ẹ rántí pé ìbẹ̀rù Ọlọ́run ní ìsinmi, ìbẹ̀rù Ọlọ́run ní ìsinmi o, ìbẹ̀rù Ọlọ́run ní ìsinmi. Kádàrá ò ṣe é kọ̀ láyé, ìbẹ̀rù Ọlọ́run ní ìsinmi, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ rántí àti sọ́jà.
Ẹ ìgbé bí tí ń ṣe yín lọ́jà rẹ, ẹ mú ìyàwó abínú tán, wọ́n wá síbi wọn ọ̀kanú Kùránì rí. Ẹ wá wọ́n wá bẹ̀rẹ̀ bí wọ́n bẹ̀ tó bá mọ̀ pé ọ̀dàkẹ́ ọ̀dákẹ́ ọwọ́ afẹ́kún gbè tẹríba fẹ́ tó yẹ kó tẹríba fún ọwọ́ amórin Abdullahi Akínbọ̀dé ọ̀sáré rìlíṣẹ̀ ẹ̀ ń tọkọ níyì o.
Ẹ̀yin dà, piracy wọn kọ.
Ó tẹ̀rí tó sáré rìlíṣẹ̀ alábànà yìí.
Alábàlẹ̀ ń gbé.
Ìbẹ̀rù Ọlọ́run ní
Ẹ̀sìn Ọlọ́run nínú òtítọ́.
Ọlọ́run ní ìsinmi.
Ẹ̀sìn Ọlọ́run nínú mímọ́. Ya Rabbi ò fẹ́ rúdú.
Ẹ jẹ́ ká sọ wípé alhamdulillah.
Ilé àwọn ni ẹ dúpẹ́ fọlọ́run.
Ẹ jẹ́ àwọn adọ́pẹ́ wa ládé alhamdulillah.
Ìyá àwọn ni ẹ jẹ́ dúpẹ́ wa ládé pẹ̀lú gbólóhùn alihamdulilayi lóbìnrin kó wà rìnlẹ̀ gan-an.
Ọlọ́run ọba fúnra ẹ̀ jẹ́ ó yé wa wípé gbogbo ẹ̀dá tí bá ti ń dúpẹ́ fún Ọlọ́run ọba, Ọlọ́run sì tún máa ṣàlékún oore fún.
Wàlà ẹ̀ ń kàbárùkù.
Iná sábìlà ṣẹ̀dí.
Allah! Allah!
Ẹgbọ́n náà ń tóbi. Nígbà tí wọ́n á dúpẹ́ fọlọ́run ọba.
Nígbà tá a ti dúpẹ́ tá a yà láìmoore o.
Bá a ṣe wá ń dúpẹ́ yìí, Ọlọ́run sì tún máa ṣe oore míì fún wa. Láì rántí.
Ìyá wọn ní bá a ṣe ń dúpẹ́ Ọlọ́run tún máa ṣe ọlọ́run sì tún máa ṣe fún wa.
Lákàlẹ̀ amúdù. Lákàlẹ̀ amúdù.
Lákàlẹ̀ amúdù.
Àwa fẹ́ bọ́ sórí ọ̀rọ̀ bí èèyàn ṣe máa ń lówó ní ayé tí ẹ fi wálé ayé asán.
Ìyá wọn ní bá a ṣe wá ń dúpẹ́ o.
Ẹja tó wá máa sọ ká fi sí gègé kó wà lórí tákàdá bá a ṣe máa gbélé ayé pẹ̀lú rọrùn.
Bó là á ṣe ń gbélé ayé pẹ̀lú owó pẹ̀lú ọrọ̀.
Ìyá wọn ní bó la ṣe ń gbélé ayé pẹ̀lú owó pẹ̀lú ọrọ̀ ṣìkìṣìkì máa ń.
Bí èèyàn ṣe wálé ayé asán.
Ó ní bẹ́ẹ̀ ni a ṣe wálé ayé tí ò ní wáyé asán.
Ẹ á nà kúmùlà.
Ẹ mọ̀ sí tú. Ẹ tú dáadáa.
Ẹ farabalẹ̀ dáadáa.
Àní bí èèyàn ṣe ń gbélé ayé tí èèyàn ṣe wálé ayé asán.
Wọ́n ní bẹ́ẹ̀ ni a ṣe gbélé ayé tí ò wá ní wálé ayé asán.
Òun náà ló fi di dandan kẹ́dà lówó.
Òun náà ló fi di dandan kẹ́dà lówó.
Ọlọ́run tó sọ nínú àlìkùyánì. Tó ní àlìmọ́ọ̀ù, àlìmọ́ọ̀lù wálé bàálù nà.
Àlìmọ́ọ̀lù wálé bàálù nà.
Zinati hayati dunya.
Zinati hayati dunya.
Ẹ má fàájú, ẹ má jẹ́ ogún jù, ẹ má jẹ́ ogún jù.
Wọ́n ní ẹ má sọ di
Ẹ má jẹ́ ogún jù. Àlìmọ́ọ̀lù.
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 Mọ́lù.
Owó ni sìkìsìkì mọ́ mi kúdí ego mọ́ní owó ní jẹ́ bẹ́ẹ̀.
Wálé bàlúùnà.
Wálé bàlúùnà.
Àti àwọn ohun mèremère tá a fi ń ṣẹ̀ṣọ́.
Àti àwọn mèremère ṣàgbẹ̀ lójú yòyò táwọn èèyàn rí ibi ajé kun sí nìyí.
Sinatili ayé àtúntò ni.
Sinatili ayé àtúntò
Ilé ayé ló mọ̀.
Mo fẹ́ dà ilé ayé ló mọ̀ o. Torí ẹ̀tẹ́ ìyẹn bá kú tán bá sí pẹ̀lú góòlù, wọ́n fẹ́ sòkò ẹ̀ lófo.
Wọ́n jòkó o.
Wọ́n lọ wújọ.
Àwọn ọmọ jòkó o.
Ilé ayé ló mọ̀.
Wàláì tàláì, àdá àdá ilé ayé náà ló mọ̀ o.
Ṣé wàá ní gbogbo tá à ń pè lówó tá à ń pè lọ́rọ̀ ilé ayé náà láti lọ sódì bàtà bá tó kú ni a lè lówó nù sàárẹ̀ fà. Ilé ayé láti.
Ìyá wa ní sẹ́fẹ́ gbọ́ gbogbo ń tá a kó nílé ayé, ilé ayé láti náà.
Ìní ó fà tá a fi dira.
Inú ọ̀tá fi dira. Torí tó o bá dira láyé tó wà yìí.
Ikú kọ́, ikú kọ́.
Ó kọ́ gbé.
Ibẹ̀ láti wá dira tá a dùn ó déédéé, tá a di àṣejẹ, tá a jókòó, tá a di àṣeṣe tààràtààrà, tá a lówó.
Ìyá wa ló gbọdọ̀ túra rẹ̀ lẹ̀ lábalábí tá a dé nínú ayé yìí.
Torí wípé owó kò síbi tó rọrùn fà.
Bẹ́ẹ̀ni.
Màmá wa gbé yín débẹ̀.
Wọ́n lẹ́nu kìnìún báyìí lọ́wọ́ wọ́n sẹ́fẹ́ kọ́ ibi tó wà jẹnu kìnìún.
Àlùmọ́.
Kábíyèsí Ọlọ́run.
Wálé bàlúùnà.
Wálé bàlúùnà.
Sinatili ayé àtúndúnìyà. Ọlọ́run ní jẹ́ wáyé asán.
Ọlọ́run ò ní jẹ́ wáyé asán. Ọlọ́run kò gbìyànjú o. Bẹ́ẹ̀ni, ẹ sáré ń tẹ́ ẹ fẹ́ jẹ́ láyé ni o. Torí ó sọ fún ọ ní a máa béèrè. Ọba tó dá wa, tó yẹ kó tún ní a máa béèrè.
Nígbà táwọn bí Muhammad sẹlẹ̀ nígbà táwọn bí ọmọ ọkọ tí ọmọ ká, ó sọ fún Ọlọ́run wọn ní sanúkìrì wúkà.
Falata sáré. Sàdékùnrin rúkà falata sáré.
Ọlọ́run náà kà sí ọ létí o sì ní gbàgbé Ọlọ́run tó sọ bẹ́ẹ̀ ó lè sọ bẹ́ẹ̀ fẹ́ mi náà.
A máa kà sí ọ létí tó fẹ́ gbọ́, ó ti lọ, ó lè gbàgbé ẹ̀ tó bá ti wọlé sílẹ̀.
Iná máa mú lùsà rọ́ṣẹ̀dá ṣe yà á yẹ kó lọ́nà òkú ń fa yà. Wọ́n fàyà kún ọwọ́ Ọlọ́run. Ṣé lọ́ọ̀fì wá jókòó tẹ̀tẹ̀rẹ̀ náà ní súnmọ́ náà?
Àyà wa ní bá dáká sí bí odò tí ó sàn ní yóò máa rùn ní o.
Àti ewé àtẹ̀gbò bá a bá pa papọ̀, ó ní tó wúlò fún ṣe bọ́lọ̀ ń lòdà.
Tó má jẹ́ tó ọjà o, má jẹ́ tó ọjà tó bá lọ tẹ̀lé ọgbà fáwọn o, ó sáré fún ìrìnàjò gbèsè ayé ara ẹni kó lè bá àwọn yẹn.
Ìyàwó ayé máa ń la bẹ́ẹ̀.
Kí ni ń jẹ́ pé kò sọ́sẹ̀? Ọ̀sẹ̀ bẹ̀fà. Ẹsẹ̀ gbìyànjú sọ́rọ̀ ara yín ẹ̀wẹ̀sẹ̀ ẹ̀jà ṣẹ̀jẹ̀ kẹ́ ẹ lè lówó lọ.
Àwọn ní ẹwẹ́ bísàbísà.
Ìyá wa sọ pé Ọlọ́run ọba tó dáa jò. Ọlọ́run ọba tó dáa jò. Ó fẹ́ jẹ́ ká máa lò ká máa fi ṣe ara lórí wa ni. Ó ní àṣejù nìkan lọ́wọ́ ọba mi kọ̀. Ara ìyàwó tó lọ́wọ́ ọba mi fẹ́ láàjò wọn.
Torí wípé kí ni ẹni tó bá gbìyànjú ọwọ́ rẹ̀ ó tẹ̀ ń tó bá.
Ìyá wa ní ẹ bá gbìyànjú nǹkan láyé. N tó fi dáa nu o, kéèyàn ó máa sáré n tó fẹ́ jẹ́ láyé. Bí èèyàn bá ti jẹ́ nǹkan tán lu ayé, gbogbo tó bá wù ní ó máa jẹ. Ẹ bá wá sáré pé mo fẹ́ jẹ, mo fẹ́ jẹ, mo fẹ́ jẹ. Orí pé mo fẹ́ jẹ ló wà tí òfin ní jẹ nǹkan kan. Bí èèyàn bá wá wáyé ayé tí ò bá jẹ́ nǹkan kan wà láì jẹ tó wáyé.
Ọjà yín tán, ọjà yín tán.
Ibẹ̀ láti gbọ́dọ̀ dira gidi ká ṣe gbìyànjú ká ní owó tó lọ́wọ́ ló ṣe é sẹ̀sì.
Ẹ máa gbọ́. Ibi tí ìyá wa ń sọ kókó ni pé gbogbo ẹ̀dá tó bá ti wáyé ó gbọ́dọ̀ sáré ayé ni. Torí ẹ bá ti wáyé tí ò bá ti ráyé wá bí ẹ tó wáyé asán ni.
Ara wá sí.
Náà Wípé Ọ̀lẹ̀ tí ò bá lówó lọ.
Tí ó yé wọn. Ẹni tí ò bá lówó lọ. Tí ò ní owó.
Tí ò lówó lọ.
Tí ò ní àlìmọ́ọ́lù.
Tí ò ní àlìmọ́ọ́lù.
Ayé asán ló wà o.
Wọ́n ló wáyé ṣọkọṣọkọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ayé tí ò ní ìtumọ̀ ní jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ní ọjà wọn tán.
Ó wáyé tó ṣá bálábálá, ayé tó polúkú.
Ìyá wa já yín tán.
Ọlọ́run wà ní jẹ́ kí gbogbo wa wáyé asán.
Màmá wa gbìyànjú olórí àdínní o.
Ìgbà kan bọ̀ kan nínú o. Ẹ̀sìn Ọlọ́run. Ẹ̀sìn Ọlọ́run nínú òtítọ́. Ẹ̀sìn Ọlọ́run nínú òtítọ́. Ẹ̀sìn Ọlọ́run nínú mímọ́. Ẹ̀sìn Ọlọ́run nínú mímọ́.
Allahu Akbar. Àbáwá àgbà, n ò rírú ẹ̀rí. Ká tí mọ̀ ká fi ilẹ̀ ń bí ọtí tí ń bá wọn tà.
Nígbà tí ìsepò mú.
Bó tiẹ̀ ṣe wá ń tọ́ tí n tó bá tọrọ àforíjì, Ọlọ́run ó foríjì.
Wàláhì tàláhì.
Àmọ́ èyí tí ń ṣe ní ìsìn, ó ti di síríkù.
Ó ti dẹbọ Ó ti dẹbọ pọ̀ mọ́ Ọlọ́run.
Ó ti di síríkù.
Dẹbọ pọ̀ mọ́ Ọlọ́run.
Ẹ bá sì dẹbọ pọ̀ mọ́ Ọlọ́run, yóò máa jẹ ìyà o.
Ìnà ajá àná mọ̀ ní.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ̀ṣẹ̀ tó le gbáà ni. Àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ̀pẹ́ ní àforíjì. Kéèyàn mú nǹkan míì pọ̀ lọ́lọ́run, kọ́pọ̀ lọ́run ní nǹkan míì, ìyà lèèyàn bá.
Iná ajá àná straight.
Àfàgbà, ẹ dákun, mi ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè o. Ẹ má bínú ohun ọ̀sàfojúdi o, ká lè mọ ọ̀nà tá a lè gbà tá a fi tán ìṣòro yìí ni o. Ìmọ̀ bóyá ńgbà tí ẹ̀ ń wá ọmọdé yìí tí ojú ọmọ ń pa yín, bóyá ẹ mú nǹkan kan àti nǹkan kan papọ̀ kọ́lọ́hún tó ṣe ọmọ yìí, tàbí kó jẹ́ pé lára ewé àtegbò tá a lò ni ó mú oyún yìí wá, a máa rí bẹ́ẹ̀. Bàbá wa jẹ́ pé bẹ́ẹ̀ lórí àwọn tá a ṣe ti wà.
Ẹ ká lè mọ bí a bá dojú àdúrà kọ gan-an.
Pàápàá tá a bá mọrú tí àti wọ́n sà, a kàn tún tún tí àwọn á tún fọ́n ká, á wà tuntun sà, yóò sì dá.
Bó ṣe rí nu àfàgbà.
Allahu Akbar.
Allahu Akbar.
Alijazau.
Ìlàlẹ̀
Ìlàlìzáù. Ọmọ mi, ọmọ yín náà ni.
Bẹ́ẹ̀ni, alhamdulilayi.
Ẹ bá sì ti rí ẹni tí ń lọ já àná mọ̀, tẹ wá mú un kúrò lójú ọ̀nà ọbẹ̀ pé ọmọ lọ. Ládàá tí ń bẹ fún ibẹ̀ mọ́.
Iṣẹ́ olóore ni ẹ̀sán bẹ́ẹ̀. Allahu Akbar.
Ẹ lọ bá sọ̀rọ̀.
Mo gbára lé ọ, mo gbọ́kànlé Ọlọ́run ọba.
Bismillah.
Mo fi ayé mi lÓlúwa lọ́wọ́.
Subhana rabbika.
Ọba tó ń ṣàánú mi látàtà náà lọ.
Ajá Sáìdá, Ọlọ́run jẹ́ mi yóò gùn, ẹ̀dúdú yóò wálẹ̀, àlàáfíà la bá wá. Sẹ́ni tá a bá wá yìí, ọ̀rọ̀ lórí bí ẹ̀sìn Islam ó ṣe máa lọ sókè sí ni. Mo fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ kíní kan dájú o. Wọn bàbá wa tí wọ́n jẹ́ bàbá wa àgbà àti dọ́dọ̀ wọn, àwọn ni wọ́n sọ pé káà náà yọjú sí pé ọmọ lẹ jẹ́ fún wa. Pàápàá jùlọ àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé pẹ̀lú àwọn oríṣiríṣi àwọn ìjọ tẹ́ ẹ kó jọ wọ̀nyí àti àwọn àrìn kan tẹ́ ẹ rìn kọ́sẹ̀kọ́sẹ̀ tí ó jẹ́ mẹ́sìn Islam. Bàbá wa ní pé ọmọ tí wọn bá bí àwa náà la bí, káwa bá ẹ ṣètì òdodo ọ̀rọ̀ ńlá bá wa àbí àfa.
Irú ọ̀bẹ ṣe ń ewu là lọ tẹ́ ń panu ọmọ tá a bí, tá a ṣèkó mọ rẹ̀, tá a wà ń jòkó ńgbà tá a ṣèkó mọ rẹ̀, ká má lè bá so tọrọ.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ là fi pàmò.
Bọ́mọ ọba tí a fẹ́ gba pẹ̀lẹ́pẹ̀lẹ́, àfa wa lọ pa wá láṣẹ pé ẹ lọ bá ọmọ ẹ sọ̀rọ̀.
Náà ni mo fi mú lọ.
Ó ti dégè jẹ́ ẹ̀mí wọn ni. Tí bàbá wa fẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n dá ilé.
Etí rí torí ẹ rí pé mi wá fẹ́ ká mú un.
Ẹ gbọ́ kí ní tì ọ̀gá kí àfọ àwọn ẹ jẹ́ ṣé ìta wá sọ bínú, ṣé ìta sọ lọ́dọ̀ àfọ àgbànú.
Káàfà wa kọ́ ni. Ibẹ̀ náà mò ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Mo lẹ wẹ́rẹ́wẹ́rẹ́ wo lẹ ń lọ bí òótọ́ ọ̀rọ̀ ká.
Ẹ á nà kú mọ̀ lọ. Ẹ jẹ́ kán sọ̀rọ̀ tán fẹ́ wá sọ.
Yóò dáa fún wa ní àlùbáríkà.
Àmín.
Àlámà mi.
Sórí báwọn yẹn bá ń sọ pé bó ṣe ń ṣe ló dáa, kódà o, ọmọ òní máa ṣe bó ṣe ń ṣe kọ́ lálùbáríkà. Èèyàn dá mẹ́sìn yìí ni ẹ̀sìn tó gbé abálọ́wọ́ bàbá rẹ tó jẹ́ àfa àgbà tó sì fi kọ́ wa, tá a mọ̀, tá a fa, tá a ké, ká má máa lè bá ọ sọ òótọ́ ọ̀rọ̀.
Ẹ dúró o, ẹ dúró o. Ẹ ní èèyàn lè mọ̀ ṣe báyìí kó lálùbáríkà. Sẹ́yìn lè pín àlùbáríkà ni. Ṣé bọ́lọ́run ló ń pín?
Bọ́lọ̀ ń bá wa ń pín àlùbáríkà. Ọlọ́run ọba ó ní bisimilayi arahamani ló ń Ọlọ́run ọba, ọba tó pé yóò kẹ́ ẹlẹ́bọ, yóò kẹ́ ẹni tí ó sìn,
Bẹ́ẹ̀
Àrọ̀ yìí mú kọ́.
nígbà tó bá di àrọ̀ ìmú ibẹ̀ làwọn ò fẹ́ kọ́ ọjà sí, torí yóò sa àwọn kankẹ́ àwọn tán dúró tì.
Ẹ̀yin wá mọ̀ bóyá wà lára àwọn tọ́lọ́wọ́ sàkẹ́. Ẹ dá mi lóhùn.
Mọ́ wà ń bẹ́ẹ̀.
Lọ́nà wo?
Nígbà tó pé wọn pa nǹkan mi mẹ́sìn, irú ẹ̀fìn mi lẹ̀, ẹ̀fìn mi lẹ̀, ẹ jẹ́ ká sọ tọrọ fún ọkẹ́, jẹ́ kémi máa lọ, ẹ̀wọ̀n kí wọ́n lè bá sọ tọrọ.
Ó ti yá, ó ti yá.
Kùránì ò gbà pé ká sọ ní ọmọ wa ní báwa yìí náà là kọ́ ń kéwu.
Ẹ dákun, ṣé mo tẹ́tí rà síwájú yín rí ni?
Akọ alálẹ́fù bàtà sá.
Mẹ́bí mọ̀ tí bàbá mi fi kọ́ yín, lẹ́yìn náà kọ́ mi nú ẹ̀.
Nígbà tí bàbá rẹ̀ kọ́ nísìn, ta ló lè jogún ẹ̀ lára tiẹ̀ pẹ̀lú bí ó gbé pẹ̀lú tó kójọ tó ibi ó gbẹ́sìn lọ yìí? Èèyàn wo ni ó jogún ẹ̀ látara rẹ̀?
Mo ń gbọ́ yín.
Èèyàn wo ni ó jogún gbogbo nǹkan tó kójọ yìí, tó ń gún léku lẹ́ja, tó ń mú orí asín, orí ológbò, orí kíní kan tó fi ń tẹ tó ò wájẹ́ káwọn èèyàn nígbàgbọ́ nínú Kùránì àti àdìsá nígbà sálámà.
Ṣé ń gbà tá ẹ dé bí ẹ borí eku, ẹ borí ẹja, ẹ bẹ́ wí, ẹ bẹ́ kankan bí lẹ́yìn Àlùkùránì? Ibi tá ẹ ti wọ náà gan-an. Bẹ́ẹ̀ ni, torí nǹkan tẹ́ ẹ rí lẹ́ ń sọ.
Àwọn tó ń wá ìbà ń sọ fún wa, wọ́n sì sọ nǹkan tó fi ń dá wọn lóhùn.
Pé
A ní o dúró ti Ọlọ́run, dúró ti Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo tí ò pé méjì.
kí ló fún yín lárídájú wípé ẹ dáa jù mí lọ níwájú Ọlọ́run? Àbí gbogbo òru tẹ́ ń kí èwo lẹ́mọ̀tọ́ Ọlọ́run ó gbà ń bẹ̀.
Wò ó já sọ òótọ́ ọ̀rọ̀ fún ọ. Sórí gbogbo nǹkan tó ń ṣe yìí, lọ yí padà, òótọ́ ọbẹ̀ nu.
Lọ yí padà, máa tẹ̀lé ìlànà ti Ọlọ́run ọba àti òfin tí Àlùkùránì tó fi lélẹ̀. Gbogbo yìí tó ń ṣe náà dandan, tó ń kórè eku, tó ń kórè ẹja, tó ń káwọn èèyàn jọ yìí, kò sí tọ̀nà níbí.
Ọ̀tọ̀ ẹ mọ̀ láyà o, mo fi àyè gbà yẹn tó wá sọ̀rọ̀ sí mi nínú ilé mi. Ẹ wo bí ẹ̀yin sọ pé kémi lè lálùbáríkà, sí àlùbáríkà tèmi wà lọ́wọ́ tiyín ni? Sẹ́yìn lọ́lọ́run tó dá mi ni. Ìsájà hánà sùlùláì wà lè fàtìrì wàrà hìtà náà sẹ yẹ́ ní kúlú na fi dùn láyé àfọwájà fásitì bí hamdu rabbika wastaghfir innahu kana tawwaba.
Ìtò wí yẹn, ìtọ́lọ́run ọba ń sọ bẹ́ẹ̀ nǹkan ló wí, ó ń tún síbò míì ní.
Pé nígbà tí ìdẹ̀rùn Ọlọ́run.
Ọlọ́run ọba ní nígbà tí ìkẹ́ òun Ọlọ́run ọba dé, tí fọkànbalẹ̀ èmi Ọlọ́run bá dé sọ́dọ̀ yín, gbogbo yín àwọn èèyàn wa máa wọnú ìjọ yẹn, wọ́n máa wọ, wọ́n máa wá níjọ níjọ, tí wọ́n máa jọ́sìn fún mi Ọlọ́run ọba, tí wọ́n máa ṣe àsìkiri fún mi Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ ni. Níjọ níjọ.
Ṣé èyí tí wọ́n ń ṣe lọ́dọ̀ tiẹ̀ yìí tẹ́ńsọ̀sì táìmù àpòsì lẹ́ ń ṣe? Ṣé mọ́ sọ̀rọ̀ máa ní.
Ta ló sọ fún ọ páwo òsàsíkìrì? Ta ló sọ fún ọ páwo òdò déédéé wájú Ọlọ́run?
Lẹ́yìn tẹ́ ń porúkọ àlìjànú, ẹ̀yin tẹ́ ń porúkọ Jésù, àti ìlẹ̀gbà.
Èwo? Ẹ gbà báyìí.
Torí anamisa sam sọ pé kó lè hàn kọ wọlé káyọ̀ mọ́ra.
Ọ̀dà.
Ọlọ́run ọba ní ẹ bó ṣe lè wù kó korò tó, ẹ sọ òdodo. Bó lè ṣe bá a mọ̀ nàmúrúsù, wọ́n ṣe gbàsọ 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 tí ó gbà tó fi di pé ẹ̀fọn lásán tó lóun fẹ́ bá Ọlọ́run ọba jà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Tó tí ò gbọ́. Bẹ́ẹ̀ ni. Ó dé
A sì rẹ́ni tó pe rẹ̀ fóun nígbàkejì Ọlọ́run. A máa ń tó kan gan ẹ̀ sáwọn fẹ́ kó sẹ̀ ẹ̀sọ́ máa wá ní. Àbí ká bá so tọrọ bí ọba wa ní gbọ́ ńgbà náà ká filẹ̀, a sì mọ tá a máa ṣe fúnru wọn.
Kò ní ṣẹlẹ̀.
Bàbá bá sọ tí ò bá gbọ́ kò gbà á ju náfìlà méjì lọ yìí.
Tí n bá jẹ́ kẹ́ ẹ rí náfìlà yàn ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gba ọwọ́ yín, gba ẹsẹ̀ yín níwájú ta ni? Àwọn wo ló fẹ́ yan náfìlà méjì fún? Tí n bá jẹ́ kó rí ọwọ́ yan náfìlà méjì náà kọ́, àbí tí n bá jẹ́ kó rí ẹsẹ̀ gan yan náfìlà méjì, jíjí ọ̀hún gan ìníjí òde bẹ́ẹ̀.
Bàbá èmi èmi
Èmi ò sí mẹ́rin, èmi ò sí bí eyín.
Ẹ gbà báyẹn tẹ́lẹ̀.
èmi ẹkú ẹkú
Èmi ò sí bí eyín o.
Mo ní kẹ́kẹ́ ẹ ẹ kúrò nínú ẹ gbà má tì yín dànù.
ẹkú fẹmi ẹkú fẹmi ẹkú fẹmi ẹkú fẹmi.
Gbẹ́nu sọ.
Ẹ̀sìn Ọlọ́run nínú òtítọ́. Ẹ̀sìn Ọlọ́run nínú mímọ́. Ya Rabbi ò fẹ́ rúdurùdu. Ẹ má fi ìgbà kan bọ̀ kan nínú o. Ẹ̀sìn Ọlọ́run. Ẹ̀sìn Ọlọ́run nínú òtítọ́.
Saida.
Ẹ̀sìn Ọlọ́run.
Saida. Saida. Saida, Saida, kí ló ṣe? Saida. Mo dáràn. Saida, ta ló wà ní Saida? Ẹ̀dùn, ẹ̀dùn, ẹ̀dùn. Saida, fóònù dà. Saida. Saida, ẹ dákun, ẹjọ, ẹjọ, àṣẹ Saida ẹ làjú. Saida, Saida. Saida, Saida, ẹ làjú. Saida, Saida.
Ẹ kú iṣẹ́ dókítà, Ọlọ́run máa fún yín ṣe láì sáfà náà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Abrahamu ìlú ẹ̀kẹta wa, ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún wa, ṣùgbọ́n èmi gbọ́rọ̀ rẹ̀ gbọ́ mi fẹ́ tẹ̀lé tó bá kàtà sórí rẹ̀ sí ₦5 báyìí.
Ẹ rò pé 1 million náà ń tà ní.
Ẹ la wá wò pé ká wá gbọ́ lẹ́nu yín, torí ẹnu ń kàn láti gbọ́ kàn. Ẹ gbọ́ bó lọ jẹ́.
Ṣé rí tí mò ń try láti explain fún yín, mo fẹ́ kó yé yín dáadáa ni. Sister tẹ́ gbé wá yẹn, a ti carry out a lot of tests lórí wọn. Tó já sí wípé gbogbo ìgbìyànjú wa lórí wọn, pàbó ni gbogbo ẹ̀ ń já sí.
Subhanallah.
Ẹ wo.
A rí nǹkan kan báyìí pàtó tó ń ṣe wọ́n.
Ẹ wá dákun, láàárín àwa àti yín, kí lẹ rò pé a tún lè ṣe báwọn gẹ́gẹ́ bí ẹ̀yin onímọ̀ ṣègùn òyìnbó?
Àǹtẹ̀ tó ń jà wá lọ.
Pẹ̀lú àáfà tí mo rí tẹ́ jẹ́, àtọmọ Yorùbá tí èmi jẹ́, mo lérò pé ó yẹ kó ti yé yín.
Àbí
Dáúdà. Àbá Dáúdà.
àfárò kí àfárò kí.
Àbá Dáúdà. Ohun tí dókítà yìí sọ fún wa ni wípé òwe ilé tó lọ nù o.
Kọ́rọ̀ náà má dàbí ẹni tó kàn ń gbọ́nwó dànù.
Ó ti yá, ó ti yá ẹ̀sìn. Ní Ọlọ́run bá nìkan lọ́ba fi ní mọ̀ náà. Lágbára Ọlọ́run.
Ẹ̀sìn Ọlọ́run nínú mímọ́. Ya Rabbi ò fẹ́ rúdurùdu. Ẹ má fi ìgbà kan bọ̀ kan nínú o.
Bàbá, Ọlọ́run jẹ́ mi yóò gùn fún wa.
Aláwọ̀ àmì.
Òun yín á fi sásọpẹ́.
Àmínà ya Allah.
Ẹ wo, àfi kẹ́ ẹ ṣàforíjì fún wa ni. Ẹ ṣàforíjì fún wa ni. Ẹ fojú fàṣìṣe wa o. Ìgbà mi ń bẹ, mọ́kẹ́ onímọ̀ jàdánwò àwọn ẹni Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ wàá ṣàforíjì fún wa ni.
Bẹ́ẹ̀ni, ó ṣẹlẹ̀ láyé àwọn sàbí ànábì kan náà.
Ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ ṣe dáríjì wá.
Ẹ ṣàfojúfò fún wa. Ọlọ́run ọba, gbogbo ibi tí ẹ̀yin náà ti ní àṣìṣe wájú Ọlọ́run ó yà á fi yín. Ẹ dákun bàbá.
Àmín Ọlọ́run. Ẹ ṣàforíjì wá, ẹ dáríjì wá. Ṣàforíjì fún wa.
Ó ti tán, mo ò bínú. Mo ò bínú, ẹ jẹ́ jókòó.
Ẹ ṣáà ti ẹ̀ dáríjì wá, ẹ ṣàforíjì fún ẹ já wà báyìí.
Ẹ̀ǹdẹ̀ ẹ̀ǹdẹ̀.
Tọ́.
Bàbá ní àdìdì.
Tọ́. Ọlọ́run tó bá ṣàlékún gbígbàdúrà fún yín.
Ẹ wá ṣe rí ibi tí mò ń lọ pọ̀, wàláhì tàláhì, ibi tí mò ń lọ pọ̀, torí bọ́ jẹ́ yín bí ìbá ṣẹ̀yìn ni wọ́n ti lọ. Kí ni nǹkan tẹ́ fẹ́ rí mi fún ẹ ṣe gbogbo ẹ ṣe tó àsìkò wọn ò tó nǹkan.
Aṣọ àpọ́nlé tí yín náà sì ní fàya.
Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ, ṣùgbọ́n nígbà tẹ́ ẹ ti wá dáríjì àníìsìn, ara wọn ò fúyẹ́ láti sọ. Yóò tó bí ọ̀sẹ̀ 2 nísìn, àbí?
Bí ò bá tiẹ̀ tí jù bẹ́ẹ̀ lọ.
Táwọn ṣé a wa àwọn ṣe ìdásẹ́lẹ́mọ́ ni wọ́n wà lákété àìsàn. Dókítà wa ní kókó tí ń ṣe wọ́n, àwọn ọmọ ní pàtó àti wá dààmú anáwó
anára. Àti sáré sáré sáré, àti gbìyànjú. Ọmọdé wa ó pé kó dájẹ́, ó pẹjẹ́ ó dájẹ́, ó ti wá pààrọ̀ gidigba lálẹ́ odò báyìí, ó ti wá gbé kábàbá ẹ̀ mọ́lé.
Kì í sọ̀rọ̀ àrọ̀ gidigba gan bàbá. Bàbá, ẹ wò ó, ṣe rí látijọ́ tó lóńgìn ni wá ti ń jówú ìyá àgbà, àràsọ kankan fi hun ìta fi hun la gbé wá báyìí o.
Ọlọ́run ṣàánú mi, ẹ wò ó, mo ti sunkún sunkún, ojú ti fẹ́ fọ́, ọ̀sẹ̀ kejì ni tí mo ti wà lórí ẹkún.
Nígbà aláàkójọ ní jàlámíà láti fẹ́ẹ̀ tà tán torí pàǹtọ́jú aláìsàn.
Bẹ́ẹ̀ni, ọ̀sán àdàmú.
Ẹ̀dùn ṣé Sẹ́límọ̀ ti tèmi àbí mi?
Àwọn sẹ́yà ni.
Ó sì pè fún wọn ní ewu tó ń ṣe ha ní Sẹ́límọ̀.
Rọ̀kì ìlà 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 lẹ́nu ẹ̀. Ọmọ mùsùlùmí lẹ́nu ẹ̀. Ló ń pè wọ́n ṣẹ́gbẹ̀ fún yàn.
Ọ̀sẹ̀ kejì ni tí mo ti ń sunkún, ara ń ta mí ni.
Sọ́mọ tèmi lẹ ní bẹ́ẹ̀ lọ́sibítù, ọmọ ti tèmi. Nǹkan tí ọmọ mi ẹ̀ lè pè mí, ẹ wá gbọ́mọ mi lọ. Ọ̀dà kò burú tọ̀. Ẹ lè máa ń gbé ya. Ẹni àlọ́ gbé wá bọ̀ bá ìjà rẹ̀ bọ́.
Ya Allah, Allah, Ramanu Allah, Arahimu Allah, Al-Azizu Allah.
La ilaha illallah, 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 la ilaha illallah. Sayyidina Rasulullah alayhi salam Allah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Tí bá ti sọ̀kalẹ̀ àsìkárù wa yìí, Ọlọ́run kó bá ní gbà bẹ́ẹ̀ Ọlọ́run. Bá ti ṣe yìí, Ọlọ́run kó bá ní gbà jù bẹ́ẹ̀ lọ. Èyí tó kù tá a wá ṣe nísìn, òun náà ní Ayatul Kursi yù. Ọba tó ní ìsọlọ́dọ̀ náà la fẹ́ bẹ́ẹ̀. Ẹ wàá bá ní ṣe Ayatul Kursi yù yẹn. Tá a bá ti ń ṣe lọ́wọ́, èmi ò máa ṣe Suratu Káfí yìí. Àyà 10 àkọ́kọ́, òun náà ní fi ṣe útúbà rẹ̀. Ọlọ́run wọlá bẹ́ẹ̀, Ọlọ́run kó bá ní gbà jù bẹ́ẹ̀ lọ. Bismillah.
Bismillahirrahmanirrahim. Allahu la ilaha illa huwa hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fis samawati wa ma fil ard. Man dhal ladhi yashfa'u 'indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda. Wa la ya'uduhu hifdhuhuma wa huwal 'aliyyul 'azim. Allahu la ilaha illa huwa hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fis samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u 'indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda. Wa la ya'uduhu hifdhuhuma wa huwa al-'aliyyul 'azim. Allahu la ilaha illa huwa hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fis samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u 'indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda. Wa la ya'uduhu hifdhuhuma wa huwa al-'aliyyul 'azim. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim.
صراط الذين
أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. آمين. كن فيكون. آمين. سبحان ربك رب العزة عما يصفون.
والسلام على المرسلين والحمد لله رب.
Assalamu alaikum ya Sheikh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Kẹ́ pẹ́ fún wa bàbá.
Àmín, àmín.
Ọlọ́run bá wa lọ́rọ̀ ẹ̀mí yín.
Àmín, àmín.
Ọlọ́run ní jẹ́ rá padà sí aburú.
Àmín.
Ẹ̀sìn ní rá padà sí aburú.
Àmín, àmín.
Lọ́la karama Sheikh Ibrahim Niyas.
Àmín.
Pẹ̀lú nǹkan tí ẹ bá mi sọ, astagfirullah, pẹ̀lú ìyọ̀ǹda yín náà ni bàbá.
Astaghfirullah. Astaghfirullah.
Astaghfirullah lazim. Istihara tẹni kí n bá yín wò. Ọlọ́run fi díẹ̀ hàn wá. Tó Ọlọ́run jẹ́ kí àwọn ẹ̀dá mọ̀ pé òun ò ní fi gbogbo ẹ̀ hàn wá tán. Fìrífìrí lòun ò mọ̀ fi hàn wá. Ọlọ́run fi hàn mí pé gbogbo nǹkan tí Alájà Sẹ́límọ́ ń go through, ẹ̀yin lẹ fà á. Astaghfirullah, ẹ má bínú.
Èmi mo fà á?
Bẹ́ẹ̀ ni, àṣẹ.
Bíi ti bó?
Bíi kí òbí máa fọ́ọ̀sì ọmọ ṣe nǹkan tí kò dùn mọ́ nínú, tẹ̀sí mọ̀ pé kò ní lè sọ pé òun ò ṣe bẹ́ẹ̀, torí kò ní fẹ́ tàpá sí Ọlọ́run ẹ̀, Ọlọ́run kékeré. Ọlọ́run jẹ́ kó yé wa pé waqada rabbuka alla ta'budu illa iyyahu
Wa bil walidayni ihsana. Allahu akbar.
Allah akbar. Èyí tó fà á nù tálájà Sẹ́límọ́ fi ń ṣe nǹkan tí ó wù wọ́n, nǹkan tó wù ẹ̀yin làwọn ṣe.
Allahu akbar.
Allahu akbar.
Ọ̀tọ̀. Ọ̀dà kí wàá ní kí làtúnṣe? Èmi ni wọ́n ṣe. Ń bọ̀ jẹ́ mi lókun fà, kí ni wọ́n ṣe?
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Ẹ wò ó, ìrìn ráyè bá. Alájà ni dákun.
Ẹ̀ bísímìlà.
Ṣeun. Aleykum assalam alájà. Dákun mọ́. What?
Subhanallah.
Alájà, kí ló
mọ bí ṣe ń ṣe mọ́.
Sẹ́límọ́. Sẹ́límọ́. Wo.
Sẹ́límọ́.
Sẹ́límọ́.
Sẹ́límọ́. Ah. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Sẹ́límọ́. Sẹ́límọ́.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Sẹ́límọ́. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
La ilaha illallah.
Allah! Allah! Allah akbar.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah. Allah Akbar. Allah Akbar. Ah. Sati. Ah. Dákun foríjì mi. Wọ́n mọ ní. Àṣé èrò tèèyàn ó yàtọ̀ sí tiwọ́ Ọlọ́run ọba. Ah, ìṣe tèèyàn yàtọ̀ sí ṣe rẹ̀. Àmọ́ ti ṣe ọ́, dákun foríjì mi, dákun. Foríjì mi Ọlọ́run, mo túbá o. Foríjì mi Ọlọ́run, mo túbá. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí mo rò pó kéré. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí mo rò pó tóbi. Ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Sátìyà. Foríjì mi Ọlọ́run, mo túbá. Foríjì mi Ọlọ́run, mo túbá o.
Foríjì mi Ọlọ́run mi. Foríjì mi mo túbá. Foríjì mi Ọlọ́run mi. Forí ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí mo ṣe bó kéré. Forí ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí mo ṣe bó kéré. Foríjì mi Ọlọ́run, mo túbà.
Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí mo ṣe bó kéré. Láláì mọ̀ pé ẹ̀ṣẹ̀ tó tóbi ni. Àtẹ̀ṣẹ̀ tó kéré, àtẹ̀ṣẹ̀ tó tóbi.